Lọ bì, kó máa bì, kí ló ń ṣe é tó ń bì? Á lóun ò tiẹ̀ mọ̀. And she started losing weight. And then she went to hospital. Wọn kọ́kọ́ rí wọn á kọ̀ fún lóògùn kékeré, á padà lọlé. Then one day mo sọ fún pé you need to really do a proper check-up, and she went, and then they said it has to do with the kidney. Bó ṣe dá dúró nìyẹn. And then they started dialysis. As we speak now, she's in hospital. Ẹni tó ń jẹ́ pé she was weighing like 102, now she's about 71. In fact, about 3 weeks ago, was it 3 weeks or 4 weeks ago, she went in coma for like a week. Tá a rò pé ó ti lọ. So, nígbà míì, we just think about the quick cash, owó yẹn ń bọ̀, ń bọ̀, then we don't think about ourselves. Wípé, ah, let me take a break, let me go and properly check myself in and see. Even me, I do it a lot. Pé tó bá dọ̀la, máa pe GP mi. Ẹni tó bá ṣe kinní kan, máa pe. I'm someone who used to be very, very anemic. Mi ò kí ń lo iron. And I've learned something from, she said, she spoke about sprout. She spoke about broccoli. Èmi ò rántí ìgbà tí mo jẹ broccoli gbẹ̀yìn. But no, not until someone says it, and then I say, "Oh, no, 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 mo ní láti lọ rà á lọ́la tí n bá jáde." We're learning a lot, but I just want to beg us again, please. I know we have families. I know we have people we support. Ngbà míì gan, èmi as a person, màá fẹ́ ràn yàn lọ́wọ́ kí n tó look after ara mi. Because my believe pé no, I'm comfortable here, I'm doing well. Oh, this person wants to go to hospital. Oh, this person wants to pay the child school fees. Oh, this person wants to do this. I'll be looking after that. And then I'm self-neglecting myself. May the sad not happen unexpectedly. Honestly speaking, it wouldn't cost us much here. Like people sometimes, so many ah, iye táwọn máa lọ fi gba prescription. Please do like a year. A yearly, like me, my prescription, whatever is yearly that I do. When I pay my medication subscription, NHS, every year ni mò ń ṣe ni èmi ò ṣe. And it takes maybe less than £12 every month. It's direct debit, less than 12. I renew it every year. Instead of, and you can get every medication at that amount. Because the same prescription certificate is what you use. I'm talking about people living in the UK now that you will use to get all the medication. It doesn't matter what sort of medication you want to get. Instead of like going for pay as you go. Pay as you go doesn't pay you. When you are reaching a certain stage, ṣé rí less than £12 tẹ́ máa san yẹn, see it as your sacrifice for the unexpected. Let it just pay for unexpected. Just wípé sacrifice ni pẹ̀lú national insurance tó ń gbà bí kíní nǹkan tó yọ yẹn, because you don't know what could happen. And to be on the safe side, once you do that, don't yọ every month yẹn, kò kàn ẹ́, kò it doesn't bother you. Before kò tó expire again, do another year, and then you can get all medications that you want. Kò ní wá níyàn lára wípé like the pay as you go one. I just want to remind us as regards that. I don't know what happens with the American. I'm not used to it. But I'm talking about the UK. The iṣẹ́ rí ká máa ní òkè antibiotic láti Nàìjíríà yẹn. Àwọn please let us stop it. Ìlú yìí, they know. I'm talking about the UK. I don't know about others. They know why they don't just prescribe you antibiotics. They have their reasons. Kó tó di pé máa fún yàn ní antibiotics, and you sweat it. And if you don't, if your doctor is not prescribing it, don't even self-medicate. Don't go over the counter and begin to look for medications that are not even worth it. Because nígbà míì kókó máa ṣe wá lára medication tó lè lọ tí, thank you, General Rangers, medication tí ẹ máa fẹ́ lọ self rà níta, ó máa interfere pẹ̀lú, ó tún wá lè trigger nǹkan míì gan tó wà lára èèyàn. You don't know because you are not a professional. Except if you're a professional, fine, then you know. But if you're not, why would you do that? And let us advise our people in Nigeria, please. Self-medicating is not good. I know things are hard. I know times are hard. And I want to say again, kì í ṣe gbogbo nǹkan. I know prayer is good. I believe in prayers. But ìjọ, kì í ṣe gbogbo nǹkan ni àdúrà máa ń ràn o. Àwọn àfọwọ́fà míì wà. Please don't say, "Oh, I leave it to God. Oh, God will take care of it." Please, no. Heaven help those who help themselves. That is why he's got doctors, he's got pharmacists, he's got nurses, he's got engineers, he's got everything. Gbogbo nǹkan tó dẹ̀ ṣe yẹn, he's done them for our own good, for our own use. Don't say, "Oh God, Ọlọ́run jọ̀ọ́ mú mi lára dá, hey Jésù mú mi lára dá, orí tó fọ́ mi yìí jẹ́ kó lọ." Ah ah, why? Yes, psychologically, because you believe in God, orí fífọ́ yẹn máa lọ. But will it take it out completely? No, I don't think so. So please, self-love, self-love. While you're self-loving, I'll still appreciate it if you remember those people back in Nigeria who cannot help themselves. Because the government and the system is working against them, is not helping them. And they rely on us, they are at the mercy of people who are abroad. I'm not talking about people that you help today and then you see them going to party with the money you have sent to send their children to school, or with the money you have sent to pay their house rent. Àwọn yẹn tún yàtọ̀. Just have a discerning spirit. That's why you do that. Please be your brother's keeper. Let's check on each other. I don't know this lady, this called Yemi. I don't know what happened. Did she pass away yesterday? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I don't know her. Kí ló ṣẹlẹ̀ sí wọn náà?
By the way, Yemi Osis have been a very strong supporter of Baba. She rarely goes to panelists, but she's always on the comment section. She's very, very passionate about the cause of justice. Very, very passionate. She's among the best gifters to so many on so many platforms to demand support cause of justice. So who are very, very passionate, gidi. And then she was a woman of peace.
Was it Was it sudden?
Eh?
Oh, my God. Was it a sudden death or what? Àbí wọ́n ti ń sick tẹ́lẹ̀?
Well, we don't actually know the nitty gritty of the whole saga, but that was why I sent a request to Mommy Be Wise to come up and give us a little bit of feedback. Yeah, but I think she had underlying medical conditions and then probably just got to the worst stage, and then that was it. But it was really shocking because she was on our platform about like 24 hours before that incident. She was on our platform where she was encouraging people and all that, that justice.
The crisis.
That it was very, very shocking to me.
So rest in peace.
Amen.
May God comfort her family. Yeah, it is sad.
Very sad. Very, very sad.
Is that her name on TikTok, Yemi?
I'm not sure, but Yemi Osis la mọ̀ wọ́n sí lórí TikTok yìí. Yemi Osis.
Yeah. Oh, bless her.
Yeah, the Yemi is Yemmie O6.
I know the woman.
Yes, Ó ní o.
My friend. Ah.
Ó shock wa o. Ó shock wa.
This is sad. This is sad. Please let us look after ourselves. Self-love is very important. Máa ń sọ fáwọn èèyàn, a lè gbélé méjì. But if God give you the grace, please do it. Do what makes you happy. A lè lo mọ́tò méjì. A lè lo mọ́tò
What you can do, sef. Just do what you can do. What your power can take you. Abeg.
Exactly. Cut your coat according to your size.
One shot of life.
Mommy Yeti, when Mommy Yeti was talking, I was just laughing. Mo máa ń sọ náà, mi ò tí ì tó torí mi ò májẹ̀mú God God tarries o, I'm begging God, I want to be up to 90. Mo ń gbà tí n bá lọ, gbogbo ibi tó máa sinmi sí mi, ẹ má gbé mi lọ Nàìjíríà. Tí n bá dẹ̀ wà Nàìjíríà, ẹ dá mi padà, because àwọn ọmọ mi, mo fẹ́ máa jẹ flower o lóṣooṣù. It's true.
It's true.
Flower lóṣooṣù. Bẹ́ẹ̀ni, mo fẹ́ kí wọ́n máa jókòó tì mí.
Mother's Day.
Mo fẹ́ kí wọ́n máa jókòó tì mí, kó gbé jókòó wọn, kó jókòó kájọ ṣeré.
Wọ́n bá mi sọ̀rọ̀, máa dá wọn lóhùn.
I tell you, I don't say.
Ah, ìmọ̀lẹ́ fi ṣẹ̀rí, ìmọ̀ ṣẹ̀rí o.
You can share after death.
Spirit yìí á ṣàwà pẹ̀lú wọn ṣá.
Ó ti di àjẹ́ ni.
Ẹ̀gbọ́n tó máa ń ní pé ikú Ikú ẹ̀yìn.
Èmi ti sọ tipẹ́.
Ikú
Ìgbà tí mo ṣe wá 40, èmi ti sọ fáwọn tèmi. Mistakenly, anything can happen o.
Ẹ má bínú, èmi máa wọ ẹ̀yìn o. Ah, èmi máa wọ ẹ̀yìn, èmi máa yé. Ah. No, please o, I will look back o. Ah, I will turn, I will do. Ah.
It is well.
If you call me, I will answer. May God rest her soul. Wherever she is.
Thank you very much. Mommy Bagunwa, God bless you.
Parí.
Thank you. Àmín o, ah, ó ṣọ̀kì.
Thank you to all the gifters. God bless.
Thank you very much, Gladiator Ibagunwa. Gladiator Be Wise, you are welcome. Yeah, we try to send in request. I think your network or Adito Jolo. Eto to
Sorry, it wasn't my network. I've just been off and on calls. I came back from work this morning. I've not even been able to sleep. I'm just laying on the bed since I came. I was like, let me get some sleep before going to see her family. But I just can't sleep. It's so shocking to me. Oh goodness. Good afternoon, everyone.
Good afternoon.
Oh, Baba Goa, Sugar Plum, User. I can't see that very well. The stuff is covering me. Mommy Yeti, Apple of God's Eyes, Liberty, Mommy Moschino. Yeah, so Yemi, something happened to her at home. I think one of her kids were in the room with her, so it was the child that came out to alert people that she was having, that she wasn't feeling good. So they had to call the ambulance. This was on Thursday. So she's been at the hospital since Thursday. She passed away yesterday at 11 a.m. in the morning. 11 a.m. yesterday. Yes. So I didn't hear anything until last night. I was at work, so I couldn't leave work because there was no one to like cover for me. So I had to stay to work till this morning. Came home, I still can't sleep. I'll be going to a place in less than an hour. I'm leaving home to go and see what's going on there. So I'll update you guys when I come back. You see, what I can say about Yemi, not sure. Like you guys have been saying, please let's take good care of ourselves. Let's take good care of ourselves. Yourself first. Yemi is a very, very hardworking lady. She works a lot. She works a lot. You see, in this life, you just have to wọ́n ní ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ.
Bẹ́ẹ̀ni.
Let's learn to like, how do I put it? Enjoy life, basically. It's not only about work. We need to learn to enjoy life. My friends, they know me.
Nothing will stop me from taking at least three vacations in a year. Two might be in Nigeria, one in another country. I always make sure I take my vacation, refresh myself, then come back to work. Enjoy life. Last year, I went to Cancun. I went to Nigeria twice. That's how I do it every year. This year, I'm going to Jamaica and Nigerian trip twice a year. That's how I do it. I don't care if I don't have the money, I'm going to save for it. But thank God the money is always there. Because I always plan myself. I know I have to take my vacation because I work so hard too. We work long hours. So why won't you like take good care of yourself? We tell Yemi this all the time. Yemi, she doesn't really go to party. She doesn't really go anywhere. It's work, go to work, come home, which I do too. I don't really party like that, but I still party. I enjoy myself. When I go to party, I dance. I dance like I'm a very lively person. When I'm around people, I'm very, very lively. I enjoy myself. But she's the other way around. All she want to do is go to work, come home. Which we are friends, we've been telling her, Yemi, tiẹ̀ máa jáde, tiẹ̀ máa gbádùn ara ẹ̀ and all that. Well, it's so unfortunate. It's so unfortunate that she's gone. Yemi, she's a lovely lady. She has a good heart. I'm not going to go too much into her health status, but I wish she had done better with herself. I wish she had done better with herself, but hey, all the same, may God forgive her sins and grant her peace in heaven. Because, oh my goodness, it's such a, I'm really short of words. I don't want to cry. No, I don't want to. So I really pity her dad and her lovely kids. It's
Mommy, be wise, please. Take care.
Wọn ẹ mute wọn, ẹ mute wọn, ẹ mute wọn, please, ẹ mute wọn. Thank you.
Please, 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 take heart, please.
Ó lágbára, as in, ó affect everybody o, to be sincere.
Affect everybody, everybody ló affect.
As in, ó shock èmi gẹ́gẹ́ fún ara mi o.
Ah.
No, I can't remember the last time I felt like this. Ó ti pẹ́ díẹ̀, mo ti feel as in, mo fi feel low like this. Ó ti pẹ́ gidi. Ó lè shock mi.
Akáṣọ lórí sunkún ara wọn, kọ́lọ́ ṣá, kọ́lọ́ má jẹ́ àti Kọ́lọ́ jẹ́ àdàgbà.
Ṣàánú wa.
Ó lágbára o.
General Vengeance, ṣé mo pé ẹ ṣe ń pè wọ́n pé ṣe rí ẹ̀yin tẹ́ ń preach peace, ó tiẹ̀ dá pé tí mo pé Yomi o. Ah, no, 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 because I was here with you guys. Eh?
No, the issue gan ni pé ní àná yẹn, yesterday, in fact, it was just like before Director Bewise came up or before she wrote that comment on the comment section, I was thinking like I would go and DM her on TikTok and just ask about her well-being, that I've not seen you for the past 48 hours, so I hope you are okay, ma. That was what I intended to go and do until I saw that comment and I said, "Eh, what do you mean?" Ẹni mo ti wọ́n bí agbẹ́gbẹ́ lọ sí ẹ̀ CDM pé, "Ah, how are you, Gladiator? I hope everything is well," because the last time tá a gé wọn lọ́dọ̀ wa yẹn náà ni mo ti gé wọn last tèmi, and that was on Thursday, and that was the day that that incident yẹn tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ gangan. So that this key incident yẹn tó ṣẹlẹ̀, òun náà ti wá sọ̀dọ̀ wa yẹn tó ti wá bá a ṣeré yẹn. So Thursday ṣẹlẹ̀ báyìí, nobody saw anything about head half again. Yeah.
Èmi, Mr. Vengeance, ẹ mọ̀ pé wọ́n wà lórí platform, bóyá spirit wọn wà pẹ̀lú wa lánàá. Lẹ ṣe ń rò pé let me go and
Let me go and DM her. In fact, God is my witness. Mo kàn wọ́n pé mo lè máa kí n tẹ̀ DM ẹ̀ ní ìlú fún màtòjọ́ mẹ́ta.
Nígbà wo pa àwọn pípé yóò tún ọ̀nà ṣe fara hàn yín tá ló ṣe fara hàn wá lánàá yẹn.
Ó lágbára, ó shock mi o. Ah, ó ga. It is really well. Please, ẹ jọ̀ọ́, let's prioritize our health, just like we have all been saying. Let us prioritize. I know it is easier said than done.
I understand it is easier said than done, but let's try to do it no matter how difficult it is. Let us try and do it. Ọ̀rọ̀ iṣẹ́ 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 yìí, ẹ wò ó, it is well o. Let us do our best.
So please, I'm just going to advise everyone to please enjoy this life.
One shot.
This life.
Just one shot. One shot of life.
Enjoy this life.
One shot.
That's one thing. That's one thing Yemi lack. No, she didn't. I would say basically she didn't have fun. No. If I'm going to compare her to
Ẹnì kan join J4M. Mummy be white.
I brought her to TikTok.
Torí ẹ̀ lè sọ pé mú wọn wá.
Yeah, I brought. She was on.
TikTok.
She was on Facebook.
Calling wọn.
She's always on Bukky Jesse on Facebook. So I'm like, oh, you can get more information on TikTok. Why don't you come to? So I started sharing her some shows.
Live. Okay.
So that was how she joined TikTok and started contributing here. So
Okay.
Yeah.
You know what? I've got one thing to tell all my family here. You can take it, you cannot take it. When this COVID-19 come up, some of my friends, it is some, àwọn tó jẹ́ pé kínní, and we speak to each other that, okay, even if you want to buy McDonald's around that COVID-19, no, nobody want, we can't go out. We can spend £20 to buy just this kind of takeaway for ourselves. It's not going to restaurant. Kakọ ní a fẹ́ ra takeaway fúnra wa. I dey spend £20 for that Saturday that you are at home. Then we are doing this challenge that every Saturday we saving that £20 in one thing. Kí ló máa ń pè? Saving box or something like that. From January 1st till December. And it's like 1,000 something.
Imported kolo. Imported kolo.
Imported kolo. Yes, mommy. Imported kolo. It's like 1,000 something, £1,000. Let's say £1,000. January to December, £20. Then, as we are doing it, we change it to £100 a month. It's a challenge. Kò ń ṣàjọ. Àjọ yàtọ̀ sí monthly lè máa ẹni tó máa kó. Challenge, everybody going to take that money from January to December. Apart from, and we have another challenge, £2, that £2 tó ṣe díndín ẹyọ kan yẹn. We must be putting it even as much as you have from January to December. So December yẹn, àti plan holiday yẹn, there's a lot of holiday. Mo lọ sí holiday pẹ̀lú ọmọ mi, Tunisia. Mo lọ sí Tunisia. And as the bargain is very good, like 500 and something, let's say 600, inclusive hotel and full package, eating, everything for two of us, 7 nights. And we enjoy it. £600. Let's say £600, inclusive the flight yo. Mi ò ra gbogbo ẹ̀ inclusive ni o. So only me is £300. Come on, it's okay. It's okay. So tí bá send, tí bá that kind of money, £100 every month, apart from àjọ o, £100 every month from January to December, that is £1,200. That is £1,200. Use it for there's a lot of àwọn holiday tó yẹ pé máa rí bargain. Enjoy yourself. You can even go, you can have a holiday twice. It is gbogbo gbogbo ń ṣe Nigeria, Nigeria, Nigeria. I'm telling you.
Please, sister
But someone like me.
Yes, that's why I always encourage my friends to I've been calling my
No, sister Yeti, anybody, ẹ jọ̀ọ́, ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀ ní Turkey? Ṣé kìí ṣe pé ẹ Kuwait yẹn tó ti bẹ̀rẹ̀. Ẹjọ́ torí mi náà fẹ́ ṣe, mo ti fẹ́ ra ticket.
Èmi ò lọ Turkey o, Tunisia lèmi lọ o, èmi ò lọ Turkey. Tunisia. And it's like
Gbogbo ìṣèlú lọ tí wọ́n dẹ̀ débẹ̀, máa lè máa sọ, máa lè máa fi gbogbo ẹ̀wọ̀n.
Ọlọ́run Elédùmarè ó dẹ̀bi àwa tá a láyé
You can have, hold on ma. Ẹ jọ̀ọ́, you can have travel insurance with your bank. And the travel insurance you can
Yeah, I have everything with my bank, with the card we take in Halifax.
Ẹ ṣe sùúrù, ẹ má bèrè lọ́wọ́ ẹ bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó jà ní Ìyábọ̀ Òjó.
Yeah,
Ìyábọ̀ Òjó báwo tó kàn mí.
What I will
Òtútù ti sá sórí àwọn, òtútù ti sá sórí wọn, ẹ̀fí wọlé òtútù.
Ẹ tó bá dé wọ́n lè máa jọ́ mi, máa lè ní nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o. At least I just want to go out.
Ẹ jọ̀ọ́, I want to say something.
I need my brain to come.
Mommy user, let me tell you, Tunisia is a very good holiday. It's very good. It's African country. I'm telling you. Ẹ ní believe African country. Ibẹ̀ ni mo wà, mo sọ pé mo wà ní Lagos. That is Tunisia. Beautiful. You will enjoy a lot of òyìnbó, a lot of òyìnbó. You know, the time of some winter time, they like, our head, our retirement ones. They pack themselves as a group. They stay there for 3 months in that hotel. So they're not going to pay too much bills, and they want to, because of the weather. You see, àwọn bí nǹkan tí General Vengeance sọ, àwọn òyìnbó wọ́n máa yé jẹ́. Àwọn ayé tó ń jẹ nìyẹn. By the time we left that hotel,
I will book it now. Tunisia.
By the time we left that hotel, ma, by the time we left that hotel, another group from Canada, àwọn yẹn ò sọ English. Mi ò mọ̀ pé àwọn tó tún sọ French yẹn ò tún gbọ́ English. Àwọn yẹn ò sọ English.
Wàhálà dé o.
There are like 15 of them. They're going to stay there for 4 months. Because ṣe mọ̀ pé Canada máa ń tutù, àwọn náà tún wà. Because it's a package something and it's cheaper. By the time they spend like £1,000 to me, ṣe mọ̀ pé èèyàn tó for 4 months, ṣe mọ̀ pé wọ́n ti reduce gbogbo oúnjẹ tó máa máa rà jẹ nílé, gbogbo bills, water bills, it's going to be reduced. The electric, the gas is going to be reduced. And they save their body from winter to summer. So by this time, April, May, gbogbo wọn máa padà sílùú wọn. Ibẹ̀ ló ti ń ṣe Christmas. Ibẹ̀ ló ti, most of them ti ń ṣe Christmas. Because it's a hot weather country. Even òtútù mú kò dàbí.
Ah.
The issue ni pé please let us
Kò sí issue kankan, kò sí issue kankan, mo fẹ́ sọ̀rọ̀.
let us all plan time for us to rest, travel out, go with friends, relax and take away stress off our mind. Let's forget about
I don't have a friend. That's another.
Or anybody ẹni ṣe yín lọ bẹ̀rẹ̀ yẹn dání kan ṣe lọ bẹ̀rẹ̀.
I'll go on my own.
That is it. Ẹ ṣáà relax, kẹ́ everybody ṣáà relax, kẹ́yìn kan gbàgbé stress ayé, stress àti san bill. Bill ò ní tán o. People will continue to pay bill.
And the alarm will stop ringing.
General Vengeance.
General Turkey ṣe, ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ má bínú, ẹ káàbọ̀ sí.
Mo fi mo fi
Àbí bá kàfẹ́ sọ àsọ ẹ kàfẹ́ já sí àbí?
Mo fi wọlé, mo fi wọlé.
Ẹ má fi wọlé o, ẹ má fi wọlé. Ẹ jẹ.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, jẹ́ kí n sọ kankan. Ṣé ẹ rí?
Ẹ má béèrè
Kò kí ń ṣe bill, kò kí ń ṣe bill. Mummy yẹn tiẹ̀ fi ti yín sílẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa kí n tó já yín bọ́. Ẹ mọ̀ pé moderator ni mí.
Divertism I can see you.
Kì í ṣe bill. Kò kí ń ṣe bill ló jẹ́ kí àwọn èèyàn máa ṣiṣẹ́ àṣekárakára. Nǹkan tó jẹ́ kẹ́lòmíì ń ṣiṣẹ́, they live in abroad, they want to build mansion in Nigeria.
And I want to show
Àsákú eré, àsákú eré. I want to tell my people I am okay.
I've arrived.
You are working here. Life is báwo náà ṣe wọ́n ti bá wa plan life wa tẹ́ bá wà ní abroad. Wọ́n ti àwọn tó plan yẹn ti mú iye tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ máa fi lọ holiday tẹ̀ ń lọ tẹ́ máa fi plan. But àwa fẹ́ ṣiṣẹ́ ẹni mẹ́ta because a fẹ́ fẹ́ gbọ́n, a fẹ́ fún àbúrò, a fẹ́ fún àǹtí. A dẹ̀ tún fẹ́ kọ́lé ilé tí a mọ̀ pé in one year, in 2 years, we are not going to go there. Kí là ń sáré ayé ìfín? Yẹmí 06.
Tó bá kọ́ mansion sí Naija báyìí, ṣó lè lọ gbé mọ́? Èyí tó wà bí gan, most people gan, ilé tó ń gbé bí yìí, agídí ni kọ́ṣà sì lè sọ pé èmi náà wálé wá kọ́lé, èmi náà wálé wá kọ́lé. Wọ́n bẹ́ẹ̀ mi náà wí o, ẹ má rò bóyá obìnrin yìí mo yára mi brain, mo yára mi brain.
Everybody ló bá wí.
Now, nǹkan tí yẹ kí n sọ kínní ni pé òyìnbó, wọ́n ní bucket list of nǹkan tó fẹ́ ṣe kọ́ tó kú. Wọ́n ní bucket list, wọ́n á tì kí ẹ̀. Wọn ò ní time. Ilé kan tó bá rà sílùú wọn, àfàwọn tó yẹ pé Ọlọ́run bless náà máa lọ ra ilé tó wọn máa fi ṣe Airbnb ní àwọn irú Florida, àwọn ìlú tó holiday ti pọ̀ yẹn, àwọn Orlando, Florida, àwọn gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àwa Áfíríkà, àwa la ní ìdí ká máa sọ fúnra wa. A máa ń rò bóyá strong ní yẹra wa wò. Tá a bá ti gbọ́ à overtime o, kutukutu kutukutu kutu overtime o, àwa nìkan ni a ní ṣiṣẹ́ ọjọ́ 4, 40 hours yẹn, ká gbọ́kàn kúrò ń bẹ̀. Ah, overtime wà, ah, kí la fi ń ṣe? At the end of the day, mo sọ fẹ́ nìkan recently, mo ní overtime, ìjọba máa gbà, ọkàn lọ ṣiṣẹ́ ọ̀fẹ́ ni. Ó ní ẹ̀mú ní bẹ́ẹ̀ ni ìjọba máa gbà á. Ìwọ náà máa lọ ṣiṣẹ́ tó pọ̀ jù kó wá san tax padà. Òyìnbó tó ṣe 40 hours, ó máa tún gbowó padà ní owó yẹn, á tún fi plan holiday next year. Ìwọ tó ṣiṣẹ́ tó pọ̀ jù tó lọ́mọ, wàá tún máa dówó padà. You pay and pay. Tó bá calculate ẹ̀, gbogbo overtime tó ṣe ní Amẹ́ríkà yìí, overtime tó bá ṣe, wọ́n máa tax ẹ̀ ju regular owó ẹ̀ lọ. Then owó tó tún á sọ fún ẹ yẹn
Everywhere ni bóyá wọ́n ń ṣe everywhere nìyẹn.
General Vengeance, wàá wá gbọ́ pé ẹ kíláàsì tó wà, ó yẹ kó make 100K, o ti make 130, o ti san tax o, tó go tó arrive sí 130. Then wọ́n wá ní ẹ̀ nítorí pé o ṣiṣẹ́ tó pọ̀ ju o, wá dówó padà, wàá máa tún san 15,000 padà fún wọn. Ẹ jọ, kí ló máa time yẹn wá láǹdì wá sí iṣẹ́ ọ̀fẹ́ bọ̀ àníró, a kò máa sáré ayé. And at the end of the day, ilé tá a bá la kọ́sọ̀ yẹn, a lè má rí yàn gbé inú ẹ̀ lọ́dún kan. Yìí tá a bá fi rent, ẹni tó bá sanwó ọdún kan á bá gbogbo ẹ̀jẹ̀ tẹ́ bá ní kókó jáde. Owó iṣẹ́ tẹ́ tún ṣe ń bí, ẹ máa tún lọ fi repair ẹ̀. Jẹ́ ká yára one brain. I am sorry that Gladiators Yemi Osis ó sọ wà shocking pé àwọn ṣaláìsí. But mo gbọ́ nǹkan kan ní ibi tí mo ti kí n tó máa bọ̀ ń bí lọ́dọ̀ ọmọ mi, Comfy, TikTok Comfy. Ẹnìkan sọ̀rọ̀ pé nǹkan tó bó ṣe kú, ẹni yẹn ń sọ, ẹ̀mí mi ò gbé mu kàn kúrò ń bẹ pé wẹ́ ó ti kú, ó ti kú. Tó bá yẹ kó wà láyé, ta lè save ẹ̀ ni, it's another thing. Ṣe rí nǹkan tó ṣe bọ̀bọ̀ tọ́nà attack, kí ló ń tẹ̀ tó ń ṣe yẹn, disturbing TikTok, nǹkan tó ṣe àti nǹkan tó ṣe Gladiator yìí, ọ̀nà kan jìnnà síra wọn, ìlú kan yàtọ̀ ni, kò ní yàtọ̀ because stress kills. Mo ti lọ ṣe kíláàsì kan rí tán ní wọ́n ṣàlàyé bí stress bó ṣe máa build up títí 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 tí without checking it, èèyàn á kàn rí pé èèyàn sùn, èèyàn ò jí, èèyàn dìde, èèyàn ò lè dìde, èèyàn àmì èèyàn jókòó, èèyàn ò lè dìde. All those things ṣe yẹ ká máa check ara wa, ká ṣiṣẹ́ tó tó wa jẹ, ká máa tọ́jú àwọn ọmọ wa kan lọ sí school, ká má wáyé má yà, ká má ṣe à mo fẹ́ kọ́ mansion ẹ̀. Lady kan lọ láti Atlanta, wọ́n rí pé èèyàn sùn, èèyàn ò jí, èèyàn dìde, èèyàn ò lè dìde, èèyàn àmì èèyàn jókòó, èèyàn ò lè dìde. All those things ṣe yẹ ká máa check ara wa, ká ṣiṣẹ́ tó tó wa jẹ, ká máa tọ́jú àwọn ọmọ wa kan lọ sí school, ká má wáyé má yà, ká má ṣe à mo fẹ́ kọ́ mansion ẹ̀. Lady kan lọ láti Atlanta sí Nàìjíríà, ó kàwé, ó ṣe náà, ó ṣe RN, ó ṣe nurse practitioner.
60th birthday.
No, ẹni tí mo sọ yìí kò tiẹ̀ ṣe birthday. Ó ṣe nurse practitioner, ó ṣe gbogbo, ó di ọ̀gá nínú nurse kó lọ́nà Naija o. Ọmọ méjì ló bí, àwọn ọmọ ẹ̀wọ̀n àbí. Ó fẹ́ lọ, ó wá kọ́lé ńlá, ó fẹ́ lọ sílé yẹn. Bó ṣe bọ́lẹ̀ ní bó ṣe máa connect flight, wọ́n ló ní brain aneurysm. Wọ́n tó rush ẹ̀ lọ hospital, kíní yẹn ti burst sínú ọpọlọ ẹ̀. Bó ṣe kú nìyẹn o. Ilé tó ṣe wàhálà títí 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 títí
Tí tó sáré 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 pé òun ṣàfẹ́ kọ́ mọ̀ pé à òun ti dọ̀gá, òun ti ṣe kò wọnú lé yẹn o, kò dé Nàìjà o, kò dé Nàìjà. Kò ṣe ọkọ àtìyàwó tó lọ attend marriage, tó lọ party ni mò ń sọ yìí o. This other lady ó ń lọ Nàìjíríà ni, ló board aeroplane, kò dé Nàìjà. Ẹ wo gbogbo nǹkan tó bá gbà fún wa, no matter the level of your education, no matter the type of job tó bá rà ẹ̀ tó ń ṣe, cut your coat according to your size, because ìgbà tó bá wà láyé ló lè máa sọ pé à máa ṣe díẹ̀ sí tọ́jú ara ẹ̀. Plan ìlú tó ń gbé, ibẹ̀ ni kò tọ́jú ara ẹ̀ sí. Tó bá ń lọlé lọ kí wọn, kò sẹ́ni tó rán níṣẹ́, because a máa sọ pé à ẹ ẹbí pa àwọn kan ẹ, because of that you increase your tempo of working. Ẹ wò ó, ibi tá a wà yìí, ibẹ̀ kọ́ la ṣì máa wà tó bá yá. Èmi ṣe yàrá mi ń brain o, tipẹ́ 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 tí yàrá mi ń brain. Mi ò fagídí ìfà tó bá tiẹ̀ náà ní ẹ wọ́n wá ìṣẹ́ bí kan rí ni màá rìn, màá máa kọjá bá ti ṣe 40 hours mi. Ọlọ́run ṣé o, nǹkan tó bá ti tán a máa ná tí má lè fún ẹ máa fún ẹ. I don't want to kill myself. At the end of the day, téèyàn bá kú, ọmọ èèyàn lè wọ́n kú fún. Ìfà ọkọ tó bá fẹ́ gan, wọ́n bá ṣe ẹ́ tó máa lọ fẹ́yàwó ni àwọn ọmọ ẹ tó máa wò ó. Ìfà àtàwọn ọmọ ẹ̀ bá tẹ̀ wá kéré di our worst for every parent here, either you are a man or a woman, plan like Christ will not come again, and then live your life like Christ is coming tomorrow. That's the way I want to advise you. Thank you. Ah, èmi ò ṣe wàhálà fún ẹnì kankan mọ́ wọn.
Thank you, General Turkey. God bless you. Gladiator Divatizon, are you there? Sorry to have kept you waiting for a while.
No problem, General. Good afternoon, everyone. Can you hear me, General?
Yeah, loud and clear.
Good afternoon, Mommy Talk is Cheap, Mommy Papa Kuwa, user 435.
The morale is down.
I know, Mommy 70, Mama Kufushi, Mommy Riano, Be Wise, Moschino. I greet everybody. Good afternoon. I'll start by saying, our sister Yemi 06, may the Lord comfort all the friends and family and grant them the strength to bear this loss.
Amen.
I'm not sure if this has been said, but the first thing that came to mind when everybody was speaking is, please just give me about 3 minutes to speak. The first thing that came to mind was that if there's anybody on this platform, either commenters, panelists, or anybody at all, that at this point in time you do not have a blood pressure machine in your house, please go and get one.
I'm telling you, God bless you.
Please go and get one. And do not wait to go to the GP to check your blood pressure. Get one in the house and check your blood pressure regularly.
Very, very affordable.
Very affordable, Very important.
Affordable. I'm telling you.
Now, I will quickly touch very briefly on my experience. So, obviously, my parents are hypertensive. But èmi, mo jẹ́ nìkan tó yẹ pé ṣe mọ̀, mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń like kí n máa ṣiṣẹ́ gan, kí n máa ṣiṣẹ́ gan. But you get to a certain age, kò sẹ́ni tó máa sọ fún yàn, èèyàn máa láti calm down. But nítorí èèyàn ti ní that spirit of iṣẹ́ iṣẹ́, you will still want to continue. The last couple of years, tí bá sùn gbà mí báyìí, tí bá jí, mo máa ní bloodshot eyes. Ojú mi kọ́ máa dédé dàrún ẹ̀jẹ̀, máa ní migraine. Now, mo wá lọ sọ́dọ̀ GP, wọ́n máa rán mi lọ́dọ̀, wọ́n máa ní kí n lọ́dọ̀ optician. Optician máa ní kò sí nǹkan kan tó ṣojú mi, kò sí nǹkan kan tó ṣojú mi. Then GP wá sọ fún mi lọ́jọ́ kan pé there's a possibility pé during the night tí bá sùn, blood pressure mi máa ń high. So bóyá yẹn ló cause the vein máa ń burst or something. But anyway, there was recently, I think it was late last year ni, I just called the GP and booked an appointment for something else, something completely different. Mo kàn lọ sọ́dọ̀ GP ni, mo dẹ̀ sọ nǹkan tí mo fẹ́ rí wọn fún. And normally, because when you get to a certain age, I think they would, whatever it is you come to them for, they check your blood pressure anyway. So GP wá check blood pressure mi. Èmi ti rò pé kókò dá mi lóhùn, kémi dẹ̀ dìde kí n máa lọ ni. Ó check blood pressure mi, bó dẹ̀ ṣe check ẹ̀ tán, èmi dẹ̀ ti gbápá sókè pé kó yọ kinní kúrò lápá. Ó ní no, ó ní kí n sit back, pé òun ní ìdá ti tún ṣe. Ah, kí ló dé? Ó dẹ̀ tún ṣe lẹ́lẹ́kejì. Ìgbà tó tún ṣe lẹ́lẹ́kejì, mo ní ṣé everything wà okay? Ó ní, "Just give me a few minutes, I need to do it one more time." Ìyẹn lẹ́ẹ̀kẹta. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èmi mo ra mọ́tò débi fúnra mi.
So I sat down. He said, "Place your feet on the floor, don't move, don't shake it, just relax." Ó ṣe lẹ́lẹ́kẹta. Mo ní, "Kí ló ṣẹlẹ̀? Kí ni blood pressure mi?" At that time it was about 160 something over, I think, 80 something. Ó wá ní pé òun wà concerned. Ah, so he now said, "Go home, check your blood pressure every day, morning and night, morning and night, and record it. Then send it to us on a link that we will share with you." Bí mi náà ṣe délé nìyẹn. Every day for one week, àárọ̀ ìrọ̀lẹ́, àárọ̀ ìrọ̀lẹ́, máa ń check blood pressure mi. In fact, there were days that I would check my blood pressure, màmá rí 170 kìíní kan, 160. Máa ń pẹ́, ah, ìgbọ́n blood pressure mi bẹ̀rẹ̀ sí lọ sókè tó tó èyí tí mi ò mọ̀. So I recorded everything. I sent it to them via the link that was shared with me, and as soon as they got the result, they just called me in and they said, "You are hypertensive," and they would place me on medication for it, 5 milligram, amlodipine or amlodipine or amlodipine or something, 5 milligram, low, low dosage. But they still encourage me to continue to check. Now, test tó ṣe yẹn, ọjọ́ yẹn, ọjọ́ tó ṣe blood pressure yẹn, ó tún ṣe more test fún mi. And from the more test tó ṣe fún mi yẹn, tí result ẹ̀ máa dé, ó ní, "Oh, you are pre-diabetes. Oh, you have low iron kìíní kan. Oh, low calcium kìíní kan." Lóríṣiríṣi bá bẹ̀rẹ̀ sí jáde. Mo ní, "What?" Nǹkan tèmi ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀, tèmi kàn live life mi lọ. Mo kàn live life mi lọ ní blood pressure machine tí mo nílé kan, mi ò kí ń lò regularly. But nísìn, ibi tí mo máa ń jókòó sí ní sitting room ẹgbẹ́ mi báyìí ní blood pressure machine. Mo ti wò darí bá ṣe ń sọ̀rọ̀ bí ìbàlẹ̀ ní ìsìn, orí 150 something náà ló ṣe wà. So if you don't have that machine at home, please go and get it. It is very important because you would not know. Although ara máa ń sọ̀rọ̀ fún wa ń gbà mí, ta lè ignore o. But ẹlòmíì wà tó jẹ́ pé ara lè má sọ̀rọ̀ fún, but nǹkan tó ń ṣẹlẹ̀ nínú body ẹ̀, òun gangan lè má mọ̀. So please get that machine and please check your blood pressure all the time. Now, coming back to ọ̀rọ̀ holiday ò ṣe holiday tó ṣẹlẹ̀ again, ìlú yìí ṣẹlẹ̀, àwọn Caucasian wọn ò fi holiday ṣeré. And I remember when I used to work in the care sector ńgbà yẹn, ìgbà yẹn báyìí, tó bá ti di àsìkò tó fẹ́ gbọ́ holiday báyìí, àwa la máa máa lé shift wọn mú, a máa máa lé shift wọn mú ni, double shift ẹ̀ bá mi mú ayé going on holiday, a máa máa sáré mú shift wọn ni. Àwọn dẹ̀ ń lọ fún holiday, àwa dẹ̀ ń faṣẹ́yìn àfàfẹ́ kú, thinking that they are making all the money. We are thinking that they are making all the money, ṣùgbọ́n àwọn ti lọ holiday, wọ́n máa padà dé refreshed, right? But so please, for me o, even if I cannot travel outside the country for any reason, ọmọ mi mọ̀ mi, kò bá jẹ́ Glasgow lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn ni, à á lọ fún 3 days, 5 days. Ìgbà mi, mo kàn lè dédé sọ fún yín pé wo, o ti ṣe tán school Friday, ó yá, já lọ mú train, à á lọ Glasgow, à á padà dé Sunday. You will come back refreshed. So please let us get into that habit of taking time off. It is very, very, very important that we take time off. It is very, very important.
Gbogbo èèyàn bá tí gbogbo èèyàn bá jọ mí l'Amẹ́ríkà wọn, àwọn kan ò ní ṣiṣẹ́ mọ́.
Ah, one of our sisters
Wọ́n lè lie down síbi kíkan pé ibi iṣẹ́ mi pé, "I'm sorry, I can't make it today." Kí lè bá
And no, I honestly, but one of our sisters mentioned ẹ̀ lẹ́ẹ̀kan yẹn wípé, I think it was sister, I can't remember who it was. Wọ́n sọ nígbà yẹn, wọ́n ní pé ẹ wo gbogbo GP, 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 ìjọba ti sanwó ẹ̀ fún wọn. Don't be scared. Wọ́n kò bá jẹ́ pé mo kàn sáré jáde ń bẹ̀ yẹn sí, mo fẹsẹ̀ kọ, ah, ẹsẹ̀ yẹn wá ro mí, kò dẹ̀ ro mí báyìí rí o, máa pe GP ni. Mo wá prefer kí n débẹ̀ tán, kọ́ ṣe gbogbo àyẹ̀wò yẹn o, kọ́ wá ní kò sí nǹkan kan, ó pè mí bẹ́ẹ̀ ju pé kí wá mú mọ́ra, kí wá lọ máa lo painkiller nínú ilé. Very, very careful. Oníwèé o, ò níwèé o. In fact, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé ìlú yìí gan, kí n tó ní ìwé nílùú yìí, mo ń ṣiṣẹ́ ní ibì kan. Ọjọ́ yẹn, mo lọ síbi iṣẹ́ and I felt really unwell. Mo dẹ̀ rọ́jú, mo ń ṣiṣẹ́ yẹn lọ. In fact, ó dé stage kan, mi ò lè mú mọ́ra mọ́, mo collapse orí couch ni. Wọ́n láti pe ambulance ní tí ìwé ń gbà yẹn o, wọ́n láti pe ambulance tó gbé mi lọ sí hospital. In fact, orí hospital bed ni mo wà tí mo ti rò pé yé, mo gbé tèmi bá mi, ha, mi máa níwèé, mi máa ṣe, mi máa mọ. I was treated. I was treated. You will still be seen. Don't be scared pé bóyá o níwèé àbí o níwèé. Do not put your life at risk. Listen to your body. Mo fẹ́ lọ kọ́ mansion Naija, mo fẹ́ lọ kọ́ mansion Naija. Ṣé mansion ọmọ mélòó ni wà lọ́mọ wa lọ Naija tó fẹ́ lọ gbé ní mansion?
Let me Gladiator Diva Tizo, let me even ask you a question.
Bàbá ti kọjá sọ̀hún. Eh.
Ṣé, as in, is it not only the living that can collect ìwé or not, or dead body?
Oh yes, of course.
Máa ń gbàwé, ṣé dead body ló ń gbàwé náà àbí living?
Exactly. Bẹ́ẹ̀ni, ilé táwọn ẹlòmíì máa lọ kọ́, ilé táwọn ẹlòmíì máa lọ kọ́ sí Naija, kóun fẹ́ kọ́ mansion sí Naija, tó jẹ́ wípé àwọn Family téèyàn bá fi síbẹ̀ gan ló máa bó ṣe máa léèyàn pa, kéèyàn má balè wá gbénu léèyàn àbí kéèyàn má balè jèrè
Léèyàn pa gan ẹni family mi wà ẹ̀ ní léèyàn tó máa gbénú ẹ̀ máa ti pa ni.
So what's the point? Ìlú tí a wà táwọn, you see, I always say one thing pé èyí tí máa fi kó owó lọ kọ́ ilé sí Nàìjà àbí lọ fi ra ilé sí Nàìjà, máa lọ fi owó yẹn ra ilé sí bóyá Spain àbí Portugal, máa fi ṣe holiday let, máa fi ṣe holiday let kó máa powó fún mi. Because it's not working. It's not working. So even nínú nǹkan tí mò ń sọ̀rọ̀ bí báyìí, we get to a certain age that ah, kò sí bá ṣe kò sí ní ṣá, we just have to take it easy. We just have to take it easy.
Your body will tell you now.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ o.
Your body will tell you. I'm rounding up now, my sister Moschino. Your body will tell you. So please listen to your body. Please listen to your body and may our soul rest in peace.
Thank you very much, Gladiator Diverty Zone. Yes, so we need to find time to rest, please. We need to find time to rest. And somebody told me about something. At times when they give you double time, one and a half time, clinical, clinical time, you will be shocked that even if you check your pay slip, wọ́n lè máa di kíní yẹn mọ́. Somebody ló ń sọ kíní yẹn fún mi o. Wà á rí normal rate bẹ́ẹ̀, àyẹ̀ máa já.
Ọ̀gá Vengeance. Vengeance. If you are getting, for example, bó ṣe máa ń ṣẹlẹ̀ ni pé if you are working and your pay is like $30 or $35 per hour, you know when you are doing a time and a half, they call it a time and a half here, your 35 and half of it, like they are going to pay you like 55.
Má bínú o. Somebody told me o.
Then that 55, the tax on it is going to be around 20%. If other taxes, your regular pay, if the tax is like, let's say your tax is like 6%. A time and a half is going to be like 15%. Wọ́n ti gbowó yẹn tán. It will not reflect. Níhàn Níhàn èmi ló sọ fún yín, kò níhàn ẹ̀ ní.
Dọ̀là ń bọ́ kí wá lè.
Mummy, talk is cheap. Mo fẹ́ sọ̀rọ̀.
Jẹ́nà Mosquito, ọlá sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀. Àwọn gbogbo wa là ń sọ̀rọ̀ yìí.
Rárá.
Ọlá mi sọ̀rọ̀.
Rárá. Mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, sọ̀rọ̀, èmi náà fẹ́ jọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Mo fẹ́ jọ̀rọ̀.
Mo fẹ́ sọ̀rọ̀.
Mo fẹ́ jọ̀rọ̀.
Mo fẹ́ sọ̀rọ̀.
Mi kò sọ.
Mo fẹ́ sọ̀rọ̀.
Ọlọ́run Elédùmarè kó tẹ́ Sister Yẹmí yẹn sí afẹ́fẹ́ rere o, because it's so heartbreaking, it's heartbreaking.
Ọ̀gá.
Bàbá ẹ̀ gan nígbà tó bàbá ẹ̀ gan ò mọ̀ kó máa kú.
Ó bà mí gan ni o.
Bàbá ẹ̀ gan ò mọ̀ kó máa kú. Bàbá ẹ̀ ṣe ń sáré náà nìkan bá ẹ wò, it's not easy o. Ah, ẹni tó ní òbí.
Bà mí o.
Mo fẹ́ first and foremost, mo fẹ́ Sọ little thing tí mo mọ̀ nípa woman Sister Yemi Osi yìí.
sọ̀rọ̀.
Facebook ni mo ti mọ̀ wọ́n, platform BJ, and mi rí wọn rí omi ò ní encounter pẹ̀lú wọn, but for everything she always posted there, she's always positive, and even if people are fighting, tí wọ́n ń búra wọn bẹ̀, she's a peacemaker. She always make peace.
Confirm.
So,
100%. You are correct.
Ó dùn mí nígbà tí mo gbọ́ pé woman yìí ló kú. Kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere.
Ó ká mi nation. Ó ká mi nation gidi.
Tẹ́rí ayé yìí, ẹ́ ayé yìí ni wọ́n ń pè ní aka kò kúnwọ́. Ayé ta ká tí ò kún ọwọ́. And that is why I look at people. Ta máa ń malfunction bí ìgbà tí wáyà méjì bá ń kọra wọn, tẹ́lómi máa ń ṣe balabala bí kàmbálà tí ò jiná on top what. Mummy be wise, Ọlọ́run á tù yín nínú because ẹni tó kàn ló mọ̀. Ọlọ́run á tù yín nínú. Àwa tá a dẹ̀ kù náà, Ọlọ́run á lọ́ra ẹ̀mí wa, á jẹ́ kọjọ́ jìnnà síra wọn. Mummy Diva T-Zone, làákàyè yín ò ní parẹ́. Mummy Talk is Cheap náà, ẹ̀ ní dàgbà yà láyé. Gbogbo nǹkan tẹ́ sọ, all everything is on point.
Ó ga ọ.
I understand. But there is one thing you people are not talking about. Ṣẹ́rí hypertension. Eh?
Ó dájú hypotension lọ o.
Of course, hypertension ló worst jù náà.
Hypertension dájú hypotension lọ o. And ibi tí nǹkan ti ṣe wá ní country tá a wà tó ń pè ní Nàìjíríà, tó bá ti lè sọ pé ó ní hypotension, èyí tó yẹ kó wọ́n lọ sọ́dọ̀ doctor kí wọ́n lọ, ó dẹ̀ ó bá wọn débi báyìí, torí mo ní experience kan náà bí báyìí tó ló ní hypotension, tó ní kọ́ bá wọn wá 7 Up tí wọ́n ń bu iyọ̀ sí, tó yẹ kó lọ sọ́dọ̀ doctor.
What to first, that's the first aid anyway.
Mummy.
If you have any hypotension, you have to drink something sweet.
Mummy.
Pick it up there, you go and see your GP.
Ẹ mo understand pé that's the Eléyìí ò lọ anywhere.
Òun wulẹ̀ lọ anywhere ń tiẹ̀. Sáré ni.
Every now and then ló ń mu Sprite tó ń fi iyọ̀ sí.
Ah, Ó ti kówé ní ẹ dé láti medical school.
Jẹ̀díjẹ̀dí máa bá yí ẹ jẹ́. Wàá kọ̀
Ọlọ́mọ ẹ̀ kéèyàn kúkú yà.
Ó ti dé láti medical school.
OHIP wa ń bì báyìí ní Canada, OHIP náà ń pè é OHIP. Tó bá ti ní, tó mú dání, tó dé hospital, gbogbo nǹkan tó bá ṣe ń bẹ̀, ìjọba ló máa sanwó. In as much as òun ṣiṣẹ́, òun dẹ̀ ń san tax ẹ̀, ìjọba ló máa sanwó. So why are we scared? Látijọ́ tí mo ti lọ ń ṣe ẹ̀, tí mo ti máa ń lọ fún check up mi, èyí tí mo lọ gbẹ̀yìn yìí náà sọ pé I have a perfect blood pressure, one kìíní kan over kìíní kan, pé kò lọ sílẹ̀ jù, kò dẹ̀ lọ sókè jù, perfect wa. Mo ní really, kò sí wàhálà, a máa try. Nítorí ẹ̀, kò sí nǹkan tí mi ò lè, kò sí nǹkan kan tí mi ò lè jẹ. Tí n bá feel like pé mo fẹ́ jẹ nǹkan kan, ẹ tó bá wù mí jẹ, màá jẹ. Mo ò fẹ́ mọ̀ bóyá nu credit card mi tí n bá ná, màá san padà. Wọn ò lè ti torí ẹ̀ ní kí n máa lọ Nàìjíríà. So the earlier the better.
You see, and that's exactly what Mosino says now.
We
They said Jemmy went through it. It's heartbreaking. Yeah. They say he has hypotension, hypotension, hypotension.
Honestly.
Hypo,
Honestly, k'Ọlọ́run ṣàánú èèyàn.
No, this should be General Mosquito. Hypo of everything is deadlier than hyper. Hypoglycemia is deadlier than hyperglycemia.
Yes, hypo is more
That's what they say. They say she went through hypo.
That is That is it.
Then, My God, oh my goodness.
Run away from
Ó wà deadly ju hyper lọ.
Hypothermia is worse than hyperthermia. Hypothermia.
Even the diabetes, if you go, if it's down, someone can go on coma.
Than hyperthermia. Hold on.
Everything hypo is always deadly.
Worst. That is it. Worst.
So we need to be very careful and we need to watch what we are eating too. A ní láti watch nǹkan tá à ń jẹ. Ṣe rí ọ̀rọ̀ tí mummy Diva T-Zone àti mummy Talk is Cheap sọ, mo fẹ́ sọ story ẹ̀yọ̀ kan náà tó tí mo ní experience tí mo ní tó bá bẹ̀ lọ. Àwọn aráalé mi tó máa ti pé, ah, kò sí nǹkan tá a máa jẹ o, èmi náà máa gbọ̀n bí mo dẹ̀ ní mo sick ńgbà yẹn, gbogbo last year yẹn mo sick. At least I spent 11 months at home. Gbogbo owó tíjọba ń fún mi, insurance fún mi lówó, EI fún mi lówó tó yẹ kí n fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe ń bì báyìí, máa wò pé àwọn ẹbí mi wà nílé, àwọn ẹbí mi wà nílé. Mo bẹ̀rẹ̀ sí send owó sílé. The funny thing is, tó máa ti gba owó lọ́wọ́ ẹ, tí wọ́n sọ pé à ó ṣe o, ebi ò ní pa ẹ, wọ́n ò ní rántí ẹ mọ́ o. Ó tún dìjọ́ tẹ́bi bá pa wọ́n again, tó bá gbà báyìí, wọ́n bọ̀ọ̀bù ni o. Wọ́n bọ̀ọ̀bù bẹ́ẹ̀ ni. Ìjọ tó bí ebi bá pa wọ́n náà máa tún padà wá. Mo rántí immediate younger brother mi tí mo fún lówó, kò tí ì pé 2 weeks nísìnyí, tí mo fún 200,000. Ó lóun ò ní fóònù, mo fún 100,000. Ó lóun ò lóúnjẹ ńlé, mo fún 100,000. Ó dẹ̀ dúpẹ́. Fóònù yẹn, mo sọ fún wọn pé ẹ má fún ní owó yìí o, owó fóònù yẹn, ẹ kọ́kọ́ lọ mọ ibi tẹ́ ń gbé so that tí nǹkan bá ṣẹlẹ̀, because bí ẹ̀mí mi ṣe ń tó ṣe ń ta ẹ̀ tó ṣe ń remind mi lórí ọ̀rọ̀ ẹ̀, ó sọ ń bà mí lẹ́rù pé kò sí àwọn ọkọ tó mọ ibi tó ń gbé, ẹ gbọ́dọ̀ fún lówó ìtẹ́ ẹ̀ bá mọ ibi tó ń gbé. Àbúrò mi fẹ́ pè mí pa nítorí pé wọ́n fún lówó yẹn. Eventually, gbà tí wàhálà yẹn pọ̀, mo ní kó fún lówó yẹn. Bọ́n ṣe gbà á, báláyé ṣe gbowó yẹn, ó bọ̀ ọ̀bù bẹ́ẹ̀ ni o. Bó ṣe tún pè mí, bóyá jẹta kọ́ ni àbí jẹta náà ni ẹ kíní kan, mo ṣáà rí pé ó ń pè mí, ó ń pè mí, ó ń pè mí. Mo rò pé ara tí lé bọ̀bọ̀ yìí ó ṣe kò sówó mọ́. Ok, ó ń pè mí, ó ń pè mí. Ìgbà tí máa wá jàjà dá lóhùn,
Bó ṣe ní ẹ kò sí nǹkan kan tóun máa jẹ. Mo ní 2 weeks ago mo fún ẹ 200,000. Dúró náà, ṣe fi pé mò ń kówó lẹ́bi lónìí ẹ kínní kan ẹ ṣó dẹ̀ dìgbà táwọn bá kú. Mo ní ókè, ṣó dìgbà tèmi fúnra mi bá kú? Ẹ má ẹ kàn tì í sí free. Don't allow anybody to gaslight you. Ẹ tó bá fẹ́ kú kó kú. Gbogbo wa la máa kú, kọ́ máa lọ sọ̀rọ̀, a máa bá wọn bẹ̀. Báyìí kí wọn kọ́ gaslight ẹ pé kò sí nǹkan tá a máa jẹ tá a bá kú, ọrùn ẹ ló wà. Kò sí lọ́rùn ẹ, ìwọ kọ́ ló bí wọn. Wọ́n ní ìyá. This is somebody that will take money from me. Ẹ̀gbọ́n mi wà bíbá, ó máa gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n. Mọ́sí mi wà bíbá, ó máa gbowó lọ́wọ́ mọ́sí mi. Tó wá tún wá fún mi ní, tó fún mi ní gèjè, tó tún wá ń gaslight mi wípé tóun bá kú, kò sí nǹkan tóun máa jẹ. Ẹni tí mo fún 200,000 ní 2 weeks ago, kò ì pé 2 weeks gan, I want to be sure of that. So anything you are doing, consider yourself first. The only person, àwọn set of people tí mo hold are my children, nítorí pé wọ́n tẹ̀sí wá Nàìjíríà ni mo hold wọn pé owó oúnjẹ yìí rè, owó school yìí rè, owó létẹ̀ ń gbèrè. Àwọn ọmọ tí mo bí ni. Anything aside from that, mo ò ní sáré gọ́tà kọlu ẹ, sáré mọ́tò kọlu kẹ̀kẹ́ fẹ́ anybody, because tó o bá ti lulẹ̀ báyìí, gbàgbé ilé ló lọ tarara, àwọn ló máa jó, wọ́n á jó níwájú bandset, wọ́n á máa ṣọ, wọ́n á raṣọ ẹbí pòkú. Àwọn tó ń fi pé nítorí pé tí wọn ò bá jẹun, o ò mọ bí láìpẹ́ ṣe fẹ́ rí. Tó bá kú tó, wọ́n máa jẹun, wọ́n máa survive, wọ́n á kọ́lé tí nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀. So don't kill yourself for anybody. So Stayemi yìí, ó dùn mí gan because she has always been a good person. She has always been a good person. Mo ti mọ̀ wọ́n láti Facebook, and nígbà tí mo tí wọ́n tí mo feel pé mo mọ̀ wọ́n náà ní orí TikTok yìí, all she has been doing is peace. So kọ́lọ́run tẹ̀lẹ̀ fún wọn, kọ́lọ́run mọ́kùn iyẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn. Gbogbo wa la dágbádá ikú, la dẹ̀dá ìwò ẹ̀ tí fìlà ẹ̀ náà wà ń bẹ̀. Gbogbo wa la dájọ́ ikú sọ́nà bọ̀, kọ́lọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. That's just what I will say for now.
Thank you very much, General Moschino. God bless you. Gladiator Anu, you are welcome.
Good evening, sir.
Yeah, the morale is very low.
It's very,
We are having sober reflection. It's shocking, and we still wish it was a dream that we should wake up from our slumber. Yemi Osis is gone.
Well,
It's even deep into our bones.
I really don't know this person, but my prayer goes out to her, to her family. Ipò Ọlọ́run á rọ̀ wọ́n lọ́kàn. Àní rírú ẹ̀ mọ́ ọdún á jìnnà síra wọn. Ibi tó ń fi sílẹ̀ ò ní dìbàjẹ́. Ọlọ́run á tún ilé àtọ̀nà wọn ṣe. And I want to use the opportunity to say good evening to all my sisters, all my beautiful family, all my TikTok family, I would say. And my children said, You now have extended family." And to you, General Avengers, also to all the commenters. We've all spoken very well. We've all spoken very well. The best thing you can do for ourselves in this life is you to love yourself. To love yourself. That is the question we need to ask ourselves. Emma wo mirror you, do you actually love yourself?
Confidence lónìí.
Are you living for yourself or you are living for people around you, living for your brother, your sister, asking them? I mean, believe I have a story to tell. Mo ní ọmọ bàbá tí ó jẹ́ pé mi ò rọ́mọ bàbá bàbá mi yẹn. 83 ni mo ti rí gbẹ̀yìn when our father died. 83, that 83, he was a boy, he was a year old. Wọ́n gbé dání báyìí ni. So after our father died, oníkàlùkù lọ. I could not see him. Mo mọ̀ pé wọ́n ìyá wọn pàpà bí ọmọ mi, not knowing that the mom was pregnant of his brother then. So wọ́n wá jẹ́ méjì. A gbọ́ kankan nípa wọn. Ìyá wọn kàn ó kàn kó nǹkan tó máa kó bá tiẹ̀ lọ pẹ̀lú àwọn ọmọ ni. So nobody asked after them. Then some few years later, this boy just came from nowhere, was chatting me up,
Ó dẹ̀ introduce ara ẹ̀. Mo pariwo, "Ah, ọmọ bàbá mi." Then mo rántí pé when he was 1 years old, ó ní ó gba abẹ́rẹ́ tó máa ń fáwọn ọmọdé Nàìjíríà yẹn. I forgot the name of the abẹ́rẹ́ yẹn as I'm speaking now. It will come to me. Abẹ́rẹ́ yẹn affect ẹ̀ lẹ́sẹ̀.
Polio, polio.
Polio, God bless you, ma. Polio, yeah, that's it. So ó affect ẹsẹ̀. So mo bó ṣe bí ó ṣe introduce ara ẹ̀ yẹn, ẹsẹ̀ yẹn lọ́kàn mi lọ síbẹ̀. I asked, ó lábúrò òun yẹn kú. Mo ní àbúrò yẹn kú, màmá ò dé reach out sí family, blah blah. And I just took it upon myself. What do you do? Ó lóun ránṣọ and Ọlọ́run ràn lọ́wọ́. Ṣé ló máa rán aṣọ yẹn bíi pé ó rán ready made? Nígbà tí mo rí, ah, mo ní irú machine wo lo ní ní ṣọ́ọ̀bù? Ó ní àwọn normal machine ni. Kí á mo ti ra machine ńlá fún un. Mo ti ra machine electric ńlá yẹn, mo ti gbé, mo ti rà fún, mo ti send iPad sí kó máa fi fún àwọn patient, ṣé patient ní customer ẹ̀. Mo ti ra fóònù fún, mo ti ṣe everything. Ah, inú ọmọdé yìí dùn, ẹ̀gbọ́n òun tó òun ti, ó bá ṣàdúrà ṣàdúrà báyìí every day. And that was going and going. Tó bá ti béèrè, máa Ọlọ́run ràn mí lọ́wọ́, máa fún níwọ̀n bá ti bá lè ṣe, until I went to Nigeria, this Nigeria tí mo lọ yìí, this last month, and I saw him for the first time. Ó kí mi, ó ní òun máa wá bá mi níbi tí mo wà, òun fẹ́ mú fiancé òun wá. Mo wò pé alátijọ́ yẹ kó ti fẹ́ yàwó, ti dàgbà. Ó ṣàlóhùn ní òun fẹ́ mú fiancé òun wá. On coming to me, on getting to me, òun àti fiancé ẹ̀ wọ́n wá, wọ́n jókòó, wọ́n ṣeré. Mo ti ní kí ẹ last born mọ́ sí mi, mo ti kówó sí lọ́wọ́ wípé tó bá ti ń lọ, owó yẹn ló máa bá mi kó fún un. But báwọn ẹni yìí ṣe wá kí mi, ẹni tí ò rí mi rí, tí ò rí mi rí, ẹ má gbàgbé, 83 ni mo ní mo ti rí gbẹ̀yìn o. Not even a bottle of water. Mo realize pé ó ní asthma. Mo kó àgọ́, mo kò mọ̀ pé mo máa kó oògùn asthma wá fún òun, mo kó dání lọ. Mo ra gift fún. Ó pàdé mi ní event tí mo ti lọ ṣe party, gbogbo wa pàdé akíra. Ó ṣe wá book date pé òun máa wá rí mi. Common omi, omi, common bottle water, bọ̀bọ̀ yóò rà wá pẹ̀lú girlfriend tó gbé wá. Àti ìgbà tó dẹ̀ tún máa kó lọ́dọ̀ mi, àǹtí mi, òun ní problem kan, òun fẹ́ gbalé kan, bùkátà náà tún ni. Then èmi dẹ̀ lẹ́yìn, I'm a very very sensitive person. When you want to begin to make me or make me look like I'm a fool, wọ́n gbọ́n jù mí lọ, that is where I will tell you pé wọ́n ò gbọ́n rárá, orí ọ̀fẹ́ ló ń jẹ. So orí ọ̀fẹ́ yẹn dẹ̀ nìyí, ah, mo lè ká kúrò ní within a twinkle of an eye ni. Ó máa dàbí pé oṣooṣobìnrin yìí ṣe nǹkan ṣe ni. So do we love ourselves? Can we even think for once pé àwọn tá à ń help yìí, àwọn tá à ń ṣe nǹkan fún yìí, can they do the same for us? Will they love us báwa ṣe love wọn? A lot of us àwa lóyìnbó, ará Nàìjíríà là ń ṣiṣẹ́. Ará Nàìjíríà, gbogbo overtime tá à ń gbà yìí, owó Nàìjíríà là ń ṣiṣẹ́ fún. Àti sọ̀rọ̀ àwa di heaven on earth. Tó bá ti ń béèrè, a máa jù fún wọn ni, a máa jù fún wọn ni. Wọ́n máa fi wí pé ó rọrùn. Ìgbà mi, ẹlòmíì gan kò ní owó yẹn, ṣùgbọ́n àwò pé wò ó yìí better fún mi ju bí ju wọn lọ. Na lie. Can you pause for a second and think, these people, ṣé òun náà lè ṣe fún mi tó bá jẹ́ èmi ni mo wà ní position tí àwọn yẹn fà, tí àwọn yẹn wà, kó wọ́n máa fi nǹkan kéékèèké kó fi máa test love wọn?
Ẹ ní nọ́mbà wọn.
Kó wọ́n máa fi kékeré yẹn, kó wọ́n máa fi test wọn. Mo ti ní ọ̀rẹ́ tó rán àbúrò last born yẹ ẹ̀ jáde yunifásitì níbí. Wọ́n jáde yunifásitì, ó ṣèyàwó fún last born yẹ, ó lọ ṣèyàwó fún. Ó dé ni wọ́n yẹn sọ pé, "Àǹtí mi, mo ní kí n sọ fún yín pé Ọlọ́run ṣe nǹkan kékeré fún wa." Ló bá ní nǹkan kékeré, ó ló gbàdúrà sọ pé nǹkan kékeré, bóyá wọ́n tiẹ̀ fẹ́ ra bicycle àbí bíi bicycle kan ní nǹkan kékeré, bóyá wọ́n ra mọ́tò, most wọ́n kọ́lé ni o. Ló bá bẹ́ẹ̀, ló bá ní bọ́lẹ̀ ẹ́ bọ́lẹ̀ ti rówó ọkọ tó ẹ̀ṣẹ̀ fẹ́. Ló bá ní, "Àǹtí mi, mi ní parọ́ fún yín, èmi ni mo kọ́ ilé mi. Gbogbo owó tẹ máa ń fún mi tẹ́gbọ́n, ẹ̀gbọ́n mẹ́ta ló nílùú òyìnbó, àgbà lọ́wọ́ táyé, àgbà lọ́wọ́ kẹ́hìndé, àgbà lọ́wọ́ kínní." Ọmọdé yìí, ọpọlọ jí fún, ó ra ilẹ̀, ó dẹ̀ kọ́ ilé yẹn. Ìgbà tó mí ìsìnkú tó fẹ́ fẹ́ ìyẹn bá parí ẹ̀, wọ́n bá kó sínú ẹ̀. Ẹ̀gbọ́n tó rán lọ sí school kò tí ì ní one plot of land ní Nàìjíríà. Let us just
What we are doing. Let us live for ourselves and live for our children and live for our immediate family. I'm not saying do not help. I'm saying help sensibly. Ẹ má jẹ́ ká ṣe bí Ọlọ́run fún nínú ayé àwọn èèyàn tó bá ti mú wá ẹgbà. No, it's good kéèyàn ṣoore, but àwọn oore ìgbà míì, they took you for granted. Taking care of yourself, going on holiday. Then àwọn tó ń ra oògùn wọn láti ẹ̀mí ìmọ̀, kéèyàn wà London kó máa ra oògùn wọn láti Nàìjíríà. Ẹ̀gbọ́n, ṣó make sense? Èèyàn wà London, á máa ra oògùn wá láti Nàìjíríà, á máa ra antibiotics wá, á máa ra àwọn oògùn kan, àwọn wọn ò ní gbé fún wọn ní ta fún òun níbí. Ṣé wọn mọ̀ pé àwọn òyìnbó àti doctor tí wọn ò lè ta fún ẹ níbí, they are actually looking after you than you going to buy antibiotics tó mọ̀ nǹkan tó pò pọ̀ fún ẹ ní Nàìjíríà, tó máa lọ rà, tó máa bẹ̀rẹ̀ sí lò bí ẹlòmíì kó bá ti ní any symptoms báyìí, ó máa diagnose ara ẹ̀ straight ni, kò tiẹ̀ ní bother láti lọ sọ́dọ̀ ẹlòmíì ò ní rí GP lọ́dún kan, ọdún 2, kó kàn tiẹ̀ lọ wo how well you are doing for yourself inside of you. Wípé okay, just go for common blood test, jẹ́ kó wo bóyá everything is okay. Àní ṣe kò dẹ̀ sí owó tá a lè fi raṣọ party, kò sí owó tá a lè fi raṣọ party. A máa ra aṣọ party ni. Ayé kan ló wà lóòótọ́, ayé kan ló wà. It's good kéèyàn wà socialize, but we should minimize everything and look after our health, our brain. Lady kan náà ló kú ní last níjẹta àbíjẹrin. Kí ló ṣe? Ó lọ sí Nàìjíríà, ó jẹ́ ni o nọba ní ó pariwo headache, tó dẹ̀ máa fi dé hospital, wọn ní ó ní kí lorúkọ ẹ̀ lọ́pọlọ, wọ́n fẹ́ operate ẹ̀ pam, ó dẹ̀ gbàbẹ̀ lọ, just like that. So let us take care of ourselves. Our mental well-being is okay. Gbogbo àwa tá à ń lọ sí àwọn platform tó ti máa ń mú wa bínú, ẹlòmíì máa wà lórí bẹ́ẹ̀dì ẹ̀ báyìí, ó máa máa pòṣé, ó máa máa pòṣé, all because platform tó rọjú mọ́, they are not giving you positive vibe. Òun rí vote inside of you. Why can't you leave that platform? Kò fi sí permanent blocking. Kí ló ń sọ níbẹ̀? All those things to all build up our health. It's reflecting on our health. Ẹ mọ bí tẹ́ ẹ lọ, ẹ mọ bí tẹ́ máa lọ, tẹ́ máa ti socialize, ibi tẹ́ máa ti gbẹ́nu sí, ẹ mọ àwọn nǹkan tẹ́ máa sọ. Ẹ take care of yourself, eat well, go for holiday, it's good. Ṣẹ́rí òyìnbó tó slash half tax out of your overtime, wọ́n sọ fún ẹ pé kó má parẹ́ ẹ ni. They are telling you, don't kill yourself. Iṣẹ́ ẹyọ kan ti tó. Thank God ìlú òyìnbó là wà. Bí ò bá tó níbí, wọ́n á fi hà lọ́hùn. And fáwọn tí wọn ò níwèé, just in case àtàrà kan bíbá tó yẹ pé you are not documented yet, ìlú ibà yóò kì í ṣe Nàìjíríà tó yẹ pé tó bá lọ sọ́dọ̀ doctor, wọn ò ní tọ́jú ẹ. Wọ́n máa tọ́jú ẹ, wọ́n kàn máa kọ́ sínú ìwé pé ó jẹ gbèsè ní ọrùn òde kí wọ̀gbé owó yẹn, ó máa fi rọrùn san. So don't be afraid. Ah, mi níwèé, I'm not documented. Ah, tí mo bá lọ, wọ́n máa mú mi sílẹ̀. Wọn ò lè mú ẹ sílẹ̀, because one thing in this country, especially here in Great Britain, is that you have rights to live, you have right to accommodation, you have right to education. Our basic things of life, they will give to you regardless. Oníwèé, human rights ó fọ kò fi àyè gbà wọ́n láti má treat anybody, either oníwèé or àbó oníwèé. Under the human rights law, they must look after you first. So àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí ó bá dénú. Ẹ jẹ́ ká take care of ourselves. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹun dáadáa, ẹ jẹ́ ká máa mu omi, ẹ jẹ́ ká máa exercise. Ìwọ tó yẹ pé orí ibi iṣẹ́ bed no, ẹ bọ́lẹ̀ two stop, three stop to your house, ẹ fẹsẹ̀ ṣá. Ẹ tẹ́ bá lè lọ gym, ẹ wá bẹ̀ ṣe máa ṣe fúnra yín. Ẹ fẹsẹ̀ rìn láti three stop sílé yín, ẹ bọ́lẹ̀ nu bọ́ọ̀sì, ẹ làágùn, ẹ wọlé, ẹ wọ̀, ẹ bọ́ sí bed and have a good sleep. All these things add up, especially when you are over 50. Àwọn àìsàn kan báyìí ṣọ́dọ̀ ẹ pé tó bá tí èèyàn bá ṣe ń gbẹnu lé 50 báyìí, wọ́n dá fún èjì yẹn ni. Àwa là nígbà pé àìsàn yìí kò ṣe tèmi, but kò ṣe pé ká máa proclaim ẹ̀ pẹ̀lú ẹnu lásán o. We need to do the work and God will help us. I'll be going for a meeting. Bye for now, everyone. Bye.
Thank you, Gladiator. And God bless you. Gladiator, hi, Nyosho, are you there?
Hi, ènìyàn sọ̀rọ̀.
I dey here o. Good evening, my brothers and sisters. I want to say, well, this time too shall pass. This time too shall pass. But the major lesson we should grab, hold on to it. We didn't even know this. I think we were on this, well, Spicy Gist platform yesterday night. We were educating ourselves over everything. We should take care of ourselves and we should also practice safe sex life. Enjoy your life. If there is, some people, wọ́n sì fi ń kó sí mi láàárọ̀ yìí that I said, okay, I don't think I want to remarry. Kì í ṣe pé okó ọkùnrin ló ń lé mi sá. No. Well, I love my husband, yes. At the same time, kì í ṣe wípé mo múlẹ̀. My reason is mi ò lè wà in perfect health. Though kò sí ẹni tó ní perfect health. Ṣùgbọ́n èmi ò fẹ́ kíyàn kankan kó wá kó àrùn kó tún wá kó bá mi. And that's the reason. A faithful partner, we also have another faithful partner somewhere. So it's part of it. Then we should reduce ẹwọ èmi ganan bá wí. Tí mo bá wò ó wò ó wò ó, ẹ̀rù á tún bà mí pé ìwọ mà nìkan ni, ìwọ nìkan lójú táwọn ọmọ wọ̀nyí ní. Màá ní ikú jọ má kánjú mú mi lọ, jẹ́ dúró ṣèyá àwọn ọmọ wọ̀nyí. I was just listening to music as I was driving. Mo fẹ́ wá ọjà 2K kan ni mo drive wá láti Tunbridge tí mo bọ̀ ní August. I was just, if not because I picked the shift. And now I have to reduce it because I knew what my tax code tó jẹ́ in this April. One way or the other, wọ́n fún ẹ ní búrẹ́dì, wọ́n yọ gba lẹ́yìn. The way they will corner you at the though I'm the kind of person tí mo jẹ́, and it's part of the reason in which I'm happy that I took care of my late husband very well. Èmi ò rányàn, èmi ò ní, èmi kò sí kan tó kàn mí, mi ò lákòjọ síbi kankan. Tí bá ti ṣẹ́ mi máa jẹun. Use good car, wọṣọ tó da sọ́rùn ẹ̀, ra nǹkan tó da fáwọn ọmọ ẹ̀. That is me. I'm not in the school of thought kí wọ́n kẹ́mi máa gbé ní kúbíkù bí kí lọ́ọ́ máa kọ́ mansion sí Nàìjíríà. That is not my own school of thought. If in the future I have reason tí mi dẹ̀ fi pé ó yẹ kí n ní reason yẹn, I have reason to go back to Nigeria. Nǹkan kíkan tí bá ní bí mo lè ta kí lọ fi school of thought kí wọ́n kẹ́mi máa gbé ní kúbíkù bí kí lọ́ọ́ máa kọ́ mansion sí Nàìjíríà. That is not my own school of thought. If in the future I have reason tí mi dẹ̀ fi pé ó yẹ kí n ní reason yẹn, I have reason to go back to Nigeria. Nǹkan kíkan tí bá ní bí mo lè ta kí lọ fi ra nǹkan sí Nàìjíríà at that time. Ṣùgbọ́n níbi tí mo wà yìí o, ìyá yìí náà o. Yes, this is, I belong to here. This is home to me. This is home. Mi ò lè ṣiṣẹ́ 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 kémi á lọ máa kọ́lé sí Nàìjíríà. Ta ló fẹ́ lọ gbé bẹ̀? For instance, I was still telling some people yesterday night. I was still saying it. When my husband had a heart surgery at Ife, immediately they discharged him home. We sat in our sitting room. We started planning for the future for the children. Ìjọ tí bá ti fẹ́ ṣe life mi, I will bring out the list. He wrote it with his handwriting. Iye tí owó first daughter wa tó máa cost wa till she will finish from university. He wrote it down. Second born, third born, he wrote it down. How we are going to raise the money. We planned it together. And handwriting ẹ̀ ni he wrote it down. Mo sì máa ń wo ìwé yẹn. Ike ká nípò mọ̀ yìí pé you won't laugh even after 3 months nígbà tó kọ kìíní. The house we built, the two of us, ah, ẹ wo ibikíbi tá a bá ti wà, ibẹ̀ nílé. That is my policy. Ibi tá a ti ń ṣiṣẹ́, a kọ́ ilé síbẹ̀. We put inú village, we put AC, a gbé big generator sí, we sank borehole just to comfort us. A lè lọ gbé ládò náà, a lè lọ gbé lákùrẹ́, but we believe pé let me go 5 minutes drive láti ilé mi síbi iṣẹ́, kí n padà wá lé mi, kí n wá sùn. And that is the kind of life tí mo fẹ́. Even back then, when my husband was alive, I don't do night. Mi ò ṣe night duty. Àní gbéyàwó mi padà wá léwu kó wá sùn. That is just it.
But because of situation around here, you have to do nǹkan tó yẹ kéèyàn méjì ṣe, téèyàn kan bá ń ṣe, èèyàn gan mí kanlẹ̀ on it. But I know God is everywhere and he's taking care of everything. I won't do because of that. Kí ló máa bára mi jẹ́? No. Very independent. I love my space because I need to be there for the children. They really need me. Except if I don't love my kids. Yeah. And even here on TikTok, you won't see me curse anybody. If I don't curse you and you are cursing me, ó padà sí ẹ lórí. I won't shout. I won't follow anybody to be shouting, to fight any. I won't drag anything with anybody. If you really know me, tọ́rọ̀ bá ti di argument, mo pa mic mi, mo dákẹ́ ẹnu mi nìyẹn. Kò ní ò sọ pé ojo ni mí, mi ò dẹ̀ sọ pé mi mọ nǹkan tí mò ń ṣe. I don't want to put stress on myself. Bí mo bá ń ṣe kinní, a lè gbé máa sọ̀rọ̀ lọ́sìn, mo ti sùn lọ, mo ti sùn, Ọlọ́run kẹ́ mi. I will sleep. Please, for God's sake, that guy, tí wọ́n sọ yẹn báyìí, tó kú lórí life mi, no one knows something that triggered the epilepsy. Me, I will not follow his mom that said nothing happened to, nothing was wrong with the big medical clinic record who and they should go and
It's not epileptic, it's seizure. It's not epilepsy, it's seizure.
Seizure because of what?
Seizure ni. There are some.
I know what led to the seizure.
Okay, nọ́ọ̀sì ní ìnà, kí ni mo fẹ́ máa sọ fún yín?
Yeah, that's why I'm asking you. Because anybody can come treat as a result of high blood pressure.
Kọ́ ló ní wárápá.
Ẹ
Yeah, wárápá póríṣiríṣi.
That is it.
Wárápá póríṣiríṣi.
Seizure, because at the end of the day, wọ́n máa ní wárápá, wọ́n tún máa bẹ̀rẹ̀.
Epilepsy ní wárápá, epilepsy.
Wárápá epileptic. Ẹni tó bá wà Seizure ló
That is their problem. That is their problem. Because tí wọ́n tún bá wọn kọ́ kà mẹ̀ sí, ó ti kú, ó ti kú. I am saying it. Once you are on medication, maintain it. All the medication, they have sleeping effect. They have sleeping effect. Only sleeping effect. And a particular time, you should rest.
Epilepsy ló ti ń datọ́. Friction, ọmọ máa shake bí electric shock báyìí ni.
Electric shock in the brain.
Connect.
Electric discharge nínú brain.
Epilepsy, wọ́n máa datọ́ lẹ́nu tó máa ṣe gbogbo ẹ̀, kò ń ṣe epileptic.
Discharge in the brain. It has, oh my God. Do you want to tell me?
Ẹ calm down, ẹ calm down. It's epilepsy under medical condition has something to do with abnormal electrical activity of the brain cells.
That is just it in the brain.
I understand. So and if there If there is a seizure too, a seizure could actually occur and not having anything to do with epilepsy.
That is just it in the brain. As a result of CVA.
Seizure, seizure can occur.
O lè
Those different things only result in seizure. Epilepsy is not the only cause of seizure. Seizure rather.
Of course.
Ṣẹ̀gbọ́n ẹ̀jọ̀. Thank you.
Yeah. So we don't just need to make noise.
Èmi kàn sọ pé ó better kí wọ́n lo seizure than that epilepsy.
Seizure is medical terms for it.
A lot of things ló mean sí wọn.
Please.
Yeah.
Kúrò lórí ẹ̀.
Everybody mọ̀ tó ń jẹ́ epilepsy.
Ẹnu á pọ̀ Bẹ́ẹ̀ni, Vengeance sọ pé kákàtí ìjọba tí wọ́n dì mú ní voice níbì kan.
Tó tó di pé wọ́n máa sọ pé lágbájá ló sọ pé.
We are just saying it. Why is he on medication? Why is he on medication? Why is he on medication for
But the mother say she is not on medication now. The mother say it's not.
General talk to him. Ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀ka máa drag ẹ̀.
Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ẹ jẹ́ ká kúrò lórí. I'm only saying it. I'm only saying it.
Ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ ní pé that guy, ó ti ní medical condition.
Yes.
Understand? Kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ẹ̀ ṣẹlẹ̀. Ìyá yẹn kàn sọ rubbish ní tiẹ̀. Ìyá fẹ́ wá ganu sówó ni.
He has an underlying medical condition. Ó lo oògùn fún.
Medical condition. That is it.
Ó lo oògùn fún.
It was not a
Àṣọ ayé àwọn oògùn wọ̀nyẹn, ó ní ìdìbò tó bá di òru, kó rest brain yẹn kó sùn. Kó rest brain yẹn kó sùn. I don't know him. I've not even, mi ò tí sí ní life kankan pẹ̀lú ẹ̀rí. But I believe pé iṣẹ́ wàjówàjó irú eléyìí tó ń gbé fún ọba arọ no, they gave him to do it. Tí ọba arọ decline tó ní, "I will not do this." I just want to tell every one of us, àwa tí àwọn èèyàn kan jókòó síbi kan tó wà, wọ́n máa pè é ní wàjówàjó, go and do this, go and do this, go and take money. Money is not everything. Take care of your health. Once you have medical condition, take care of your medical condition. This evening now, bóyá tó bá di ọ̀la, mò ń wára mi, èmi gan wára mi lọ bá GP because èmi gan ti máa ń sáńbẹ̀. Mo kàn believe pé I'm okay. Mo believe pé I'm okay. But At the same time, one need to check, I need láti check ara wa so that anything tó bá ń bọ̀. I was still saying it this morning wípé here in this UK tèmi mọ̀, they practice preventive medicine, whereas in Nigeria they base their own kind of medicine on curative. Ó ti máa ṣẹlẹ̀ tán, wọ́n yẹ̀ ṣẹ̀ máa wá cure fún, and prevention is better than cure. Here in UK, they practice preventive medicine. Kò tí bí o tẹ̀ tí ti ṣẹlẹ̀, wọ́n ti máa rí, wọ́n dẹ̀ ti tètè máa mú kinní yẹn kúrò lójú ọ̀nà. They will not allow it to get to a point tó ṣe pé ó ti máa pa ẹni yẹn lára. They know how to deal with it. And back home, even especially àwọn gan ta wà ń bí, èmi fẹ́ràn ara mi ju anybody lọ. Gbogbo èèyàn ló mọ̀ yẹn ní ọkàn mi. Báwo ẹ̀ kó pariwo bó bá ti lówó mi, màá jẹun tó da sẹ́nu mi. I once told my husband, mo gba cooperative, ah, ó lóò tí ń wọ ọmọ shopping mall lọ o, parí owó yẹn. Mo ní jẹ́ kí n parí ẹ̀, torí tí mo bá kú nísìnyí, mo fún owó yẹn ní 24 hours nínú account mi, ẹ máa gbà á. Mo lẹ́ẹ̀ máa lọ gbà á. And it's true, náà bí yóò the day my husband died, they paid our salary. I took the salary from his account. Yes. As the next of kin, I took the I will not leave his money in the account. And the statement tí mo sọ ń jọ yẹn, òun ló wá sí mi ní mind. Òun ló kọ́kọ́ wá sí mi ní mind. Please, I am begging us. Àwọn justice for ẹnìkan ni. We should take our time. Kékeré kékeré nìyẹn. Ẹ wá wo bàbá tí wọ́n bash here and there. Mo ti sunkún darí lọ́sàn-án. Elé àbáṣe Joseph, elé àbáṣe Josi, elé àbáṣe ẹ̀. How do you think the man is coping? How do we think he's coping with all this stress táwọn èèyàn ń fún? I just pray for him again today that the strength and the enablement to face all this storm in his life. Mo mọ̀ pé tó bá Ọlọ́run bá tó bá kó tó jẹ́ kó borí gbogbo kinní wọ̀nyí. God, Ọlọ́run fẹ́ fi wọ́n dára kan ni. Kó wọ́n dẹ̀ kánjú. Ọlọ́run fi wọ́n dára tó fẹ́ fi wọ́n dá yẹn. And to all of us, we are here to sympathize. You cannot cry more than the bereaved. Especially Mr. Yomi tó wọnú gbó káàkiri, tó sunu gbó káàkiri, tó sun ilẹ̀lẹ̀ kiri torí òkú ọmọ ọlọ́mọ. All of you, listen, explain church dada, explain much, explain whatever tó bá fẹ́ ṣe. All of you tó ti promise, owó tó promise ẹ, who told you that you be there to spend the money? Who told you? Look at àwọn èèyàn, àwọn politicians tiwa, some of our politicians that they stole our money in Nigeria, they brought the money to this place. Now wọ́n kú, wọn ò mọ̀ bá ṣe máa dánwó wọn padà. Wọn ò mọ̀ bá ṣe dánwó yẹn padà. You work, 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 work. Some people, they don't even have next of kin. They don't, the money will just be there. No one to take the money. You will have property even back home. No one will know you have property. No one will know. You won't tell anybody. Ẹ fi inú ọ̀rẹ́, ẹ bá kú tán, ọ̀rẹ́ yẹn á divert everything. I'm just pleading with us. Mi ò háṣo, but please, please, for God's sake, let's take our health as important as anything. Ẹ̀rí ikú bèmí bí tí mo wà yìí o, because àwọn ọmọ mi ò ní bàbá, mi ò dẹ̀ ready láti I need to be there for them. Kíkú má kọjú mú mi lọ, kí lè dúró ṣèyá wọn, kọ́ lè mọ ìyá wọn, wọn mọ bàbá wọn. They are coping now because they have their mom there. They are coping. Ẹ̀rí ìjọ tí mo sleep lórí stair ní ilé tá à ń gbé bí, ìjọ ni mo mọ̀ pé ee, ah, eléyìí tó ń gbé phone, let me call this, let me call you, are you okay, are you they were just all over there. Omi dẹ̀ tí wá bọ́ lójú mi pé, ah, ìwọ Ọlọ́run, kankan gbọ́dọ̀ ṣe mí o. And that's why tẹ́mi ṣe tẹ́lẹ̀ ayé jẹ́jẹ́ o. Àjẹpẹ́ láyé fẹ́ni tó bá tẹ̀ jẹ́jẹ́. That is just it. Àjẹpẹ́ ni ìwé ìgbà ara tẹ̀ jẹ́jẹ́. Do accordingly, má ṣe jura ẹ lọ. Má gbọ́kọ lọ́kọ, má rìnrìn ìdọ̀tí, má lọ káìsàn káìsàn. Be on your track and God will bless you. Lélẹ̀ tó jùlọ mọ Ọlọ́run. Tó bá dẹ̀ sick, pray to God, lọ sí hospital. When you are praying in the hospital, Ọlọ́run fún ara ẹ̀, Ọlọ́run ó ń gbọ́, ó níbi ibi gbogbo, is omnipresent, kò síbi tó ti pè tí ò ti lè dáhùn.
Always right to set the record straight with people. Èmi ò fẹ́, mi ò tó bá tẹ̀ sọ pé mo ṣe ẹ̀gbọ́n, màá sọ pé kó má bínú. Argument àbá ti sọ jù, olè èèyàn lè slump tó kú bẹ̀. So God bless us o. Ọ̀run ire fáwọn tó kú. I pray for them that the Almighty God will console and comfort the family they left behind, and God will be with them. It's very pathetic. Kéèyàn ṣiṣẹ́ kó má jẹ. God help us and my condolence to all, every one of us, because the woman, I think I was on a live níjọ́ tí wọ́n sọ̀rọ̀ tàtẹ̀ èmi mo tẹ̀ wá náà tó kórè àkókò máa wá sọ̀rọ̀ peace indeed. Thank you very much.
Thank you very much, Gladiator Ènìyàn Ṣòro. God bless you all for all you do for justice. As we just said a few minutes ago, that boy that died, ó ti ní medical conditions, underlying medical conditions. Ìyàwó ẹ̀ dẹ̀ sọ pé ó wà ní hospital ní February for the same cause. So ìyá ẹ̀ tó kàn wá yẹn tó wá sọ nǹkan míì yẹn, wọ́n ti lọ coach ìyá ẹ̀ ni. Àwọn tó dẹ̀ coach ẹ̀, ara àwọn enemies bàbá lọ́ba ni. So wọ́n tún fẹ́ lo ọ̀rọ̀.
Ìyá ẹ̀ ó lè níyà ẹ̀, òyà ẹ̀ náà gbọ́ bó ṣe ń dáwó àwọn dáwó kú nation. Ó lè níyà ẹ̀.
Wọn ló ṣe sọ kíní yẹn.
Wọ́n ti sọ pé wọ́n máa pe, wọ́n máa gba nọ́mbà ìyá yẹn. Wọn ò ní fún gbogbo owó tó máa fún family ìyá ẹ̀ ló máa kó fún, tó máa pín fáwọn ìyàwó ọmọ ẹ̀. Nǹkan tí màmá ń ṣe wá ganu sí tó ń sọ rubbish yẹn.
Ẹ̀ parọ́. And then epilepsy is a commonest cause of seizure actually, but there are also other causes of seizure: brain injury, brain tumor, stroke, infections, àti other medical conditions like that. They can call uneven electrical activity within the brain. Even eclampsia, some conditions, toxemia of pregnancy can cause also seizure too. Liver and kidney failure, so many things like that. But epilepsy is the commonest one that people know. That's why it is easier to say boy epilepsy ni. But that boy died as a result of exacerbation and chronicity or acute exacerbation of a chronic condition tó ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́pàá tiẹ̀. It was not a spiritual attack. So please, let us just continue to take good care of ourselves. Ká lè máa take things easy. One short of life ni o, kọ́lọ́n kó ṣàánú gbogbo wa ni o, kọ́lọ́n ṣàánú wa gidigidi ni. It is really well. Gladiator, ṣé Ajé Atali ló kàn àbí Gladiator Success? Gladiator Ajé Atali.
Èmi ni o, èmi
Okay, Gladiator Success.
Good evening, everybody. Good evening, my mommy and daddy. Ah, MC Vengers. Good evening, sir. How is the family?
The Morin is down. Morin is down.
Wallahi. May God help us. My condolence to this beautiful mother. May God have mercy upon his soul. May God grant his soul. Is it not last week? I don't know what even took me to his page. I just click it and I said, "Oh, this woman is so beautiful." I did not even know she's the one. But it is painful, although since this morning I was so down because I could not even I went to Obama platform, but I just left because I was so down and I was thinking, I will not lie, oh, I've learned in the hard way. I've learned in the hard way. Me and Coke, we are five and six. I don't joke with Coca-Cola.
Maybe in one week or 2 weeks, I will just drink one cup of water. But Coca-Cola, ah, I don't drink with Coca-Cola. But since yesterday, me and water, we are now five and six. Because I'm thinking the way beautiful soul are going now. Ah, I was like, what of our great great grandfather? Like my grandmother that gave birth to my father. We lost him last year, 125 years. I remember then, my mother used to go there. And I will ask her, say, "Ah, Grandma, whose medication you are taking that you, at your age, you are still alive?" He said, he taught me one thing. He said, "Don't lie." He said, "Don't curse your elders." He said, "Don't poke nose on what did not concern you." He said, "You will live long." Ah, Rangers. And I was thinking, I said, "Ah, Grandma, are you telling me that because you don't lie on somebody, you don't poke nose, you don't steal, you don't fornicate?" You see, there are a lot of things that you will do that will keep you alive. He said, "Make sure you eat good food." He said, she told me that I'm a farmer. I do farm. I do exercise. I said, "Ah, what type of exercise?" He said, "Try and just, even though if 1 hour, 30 minutes, just walk around, take good fresh air. Don't panic yourself. Don't think about someone situation. Think about your own problem first." Ah, it's a long story, General Vengeance. That is why many people will know me in here. I do come and make people laugh to forget about their what they are just thinking. Because this life doesn't have part two. Mostly when you have children. I always told tell my children, I said, "I owe you people responsibility. I owe you people the love and care that anybody can give you is only your mother or your father." I cannot beat my sister because of my children. Because I can have another children, but I cannot have another sister. That is why I always say, don't lie against somebody because you want people to start praising you. I heard that this woman always preach peace, but nobody, some people did not get it right. They did not know the reason this mother is preaching peace. He said, "Be your mother's keeper." I give God the glory that look at the way people are talking about this lovely mother, that she's a peacemaker. Nobody have come out and lie against this woman. I said, "Ah, she always go to one platform. She can curse, she can shake me, she can curse children, she can curse husband, she lies, she no." She's always on the comment section, but nobody know what she's passing through. We mothers, I want to beg everybody. And nobody knows one another on this justice. They say there is power in the tongue.
Don't associate yourself in a platform where there will be cursing, lying. Because this curse is like an egg. When a raw egg fell on the floor, that is the way curse. Curse is like breeze. I always say it's only those that have spiritual eyes. We know the battle we have. We are. No, how will I speak this English? It's only those that have the spiritual eyes. We know what we are fighting for. Not everybody here is human being. And not everybody is seeking justice. Many people are here just to build their platform, to look for followers. Not everybody is fighting justice. You will see some that said, "Ah, if you come for Baba, I come for you." This is the set of people that is accommodating.
We can't hear you, Gladiator Success. So. Gladiator Jatali, are you there? We can't hear Gladiator Success again. Ajatali, are you there now?
Hello, everyone. All existing protocols observed. Oh my God, what a day. It's so sad again. Yesterday, last night, I was on your platform till
Very, very sad. Very, very sad. Very, very sad.
Unfortunately, we are hearing this again. Oh my goodness. I just pray God please you protect us and not let us hear any untimely. This is happening to good people, people that are standing up for the truth. But however, in any situations that we find ourselves, it should be like an awareness to everybody where we should be able to like help ourselves. Like everyone has said, love yourself first. We should be the person that in anything that we do before, like say we want to help and do this for other people, we should put ourselves first at all times. Everyone has said that, and I totally agree with that. They say health is wealth, which is true. So these two incidents that happened, it's just a coincidence. But from anything that happens, we should try to see how we can create an awareness. Like the guy that passed away through seizures, that means it's something that's been happening to him. Because there was a little discrepancies about seizures and epileptics. I think they are both interwoven, they are related, because anything that's got to do with neurological, with the brain, that affects your brain cells, that triggers electricity, it's got to do with seizures. And when you have seizures, it could be epilepsy as well. Because when you are epileptic, you have similar signs and symptoms that comes with it. The only difference is with epileptics is like a chronic illness that stays forever. You just have to manage it, like you said earlier. And if you have a seizure that is more than one or two times,
Then it has become an illness, and somebody like that should be under medication. So it's unfortunate this had to happen to this chap because, like the wife said, that this is something that's been happening to him, meaning this guy should have been closely monitored. If he was closely monitored and somebody was there when this thing happened to him and could guide his head, because it's the head that is the most important thing. If there was a cushion or a pillow or something that they can use to quickly give him a soft landing, perhaps these guys could have been alive today. But because no one was there and this happened, and it generated into affecting his brain, and before you knew it, the oxygen was shut down and he had to pass away. This is just an awareness for any family member or any person that you know that they are going through something like this, because there are some disability that is not visible. You don't know they have this thing till when it happens or when you are close to them. And when things like this triggers, it can happen at any given time. So if you know anybody that is going through this, please, they should be closely monitored. And for them to have a safe landing, a cushion or a pillow must be immediately placed by their head when they are landing. And for our dear sister that passed away, unfortunately, I didn't know her, but from all the good things that people have said about her, I'm sure she was such a lovely soul, such a lovely person. That is why we must not neglect our body. As we grow older, a lot of organs in our body deteriorates. And by checking on these things, it helps us to know the kind of lifestyle we want to live with our body, like the kind of food we eat. We should avoid too much food with sodium, that is salt. We should avoid too much cholesterol. We should eat healthy fats. And we should stay away from too much fatty food. All this oily food. It's not good for us. And most importantly, we must hydrate ourselves at all times. We must drink water. I heard General Gladiator Success was saying Coke is his best fluid. I would implore you to be drinking more of water. It's good for you. It cleanses your system. It helps you. When you pee, you look at your pee. If it's not too concentrated, then you know it is good. The white color should be like light yellow. When it's getting into dark yellow, or closer to blood color, then that person is in big issue, is in big problem. So hydration is very, very important. Let's watch what we eat. That's why it's good for us to have little things like blood pressure machine at home, oximeter, so that we can be able to check our vital signs at home. It's very, very important. Little things like this are first aids that we should have at home. So to me, all this issue that is happening is just like an health and health awareness issue and promoting our health and keeping ourselves safe at all times by doing all these little, little, little things. I think I'll rest for now. Thank you. Welcome.
You okay, Mama?
Yeah, I'm okay.
Thank you very much, Gladiator Ajatali. God bless you for all you do for justice. You are welcome back, Gladiator Success. Gladiator Sugar Plum, you are welcome back too. You sent a request. You want to say something, Sugar Plum?
Thank you. Do you want me to say something?
Go on, please.
Okay. Like all mommies and daddies and sisters have been giving us some lectures and enlightening ourselves concerning all these health issues.
And I want to go back to that, and I want to open our men's eyes to some stuff. And mo dẹ̀ mọ̀ pé many of us ló ti mọ̀. Because statistically these days now, the statistics of men having PSA issue is high now. I know General Vengeance, you will attest to that because
Very, very correct.
Yes, Wọ́n máa ń sọ pé when they are 50, 60, but hey, no.
Very, very correct. It's 40 now.
40 years, Even at Even mid 30s now, they're having an issue with their prostate.
40, 40 now. Go and checks.
Àwọn ọkùnrin wa dẹ̀ lélẹ́yìí, ṣé ẹni tí ò tiẹ̀ kì í lọ sọ́dọ̀ dókítà ló máa mọ̀? Ẹni tí òun fọwọ́ palpate prostate, ṣé òun ló máa mọ̀ pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ àbí nǹkan kan ò ṣẹlẹ̀? But some women don't even know that when they are taking shower, they're supposed to examine themselves as well. Ẹ wo bóyá lumps wà ńbẹ̀, check everything. They don't know. And we are prone, especially àwa tí a wà ní this side of the world, tó jẹ́ pé if you notice, even in summer, the sun is toxic. For the fact pé our melanin is stronger than those òyìnbós tó jẹ́ pé they are prone to skin cancer because oòrùn yẹn easily láti trigger melanin wọn láti fún wọn ní cancer. Despite pé àwa ṣì a ṣì lè tolerate oòrùn yẹn, but ó ní level ta lè tolerate ẹ̀, because most of us, like èmi o, mi ò like summer because that sun is too much for me. It's not even healthy for us. Oòrùn yẹn kò wà healthy fún wa bí oòrùn ta ní ní Naija. Oòrùn ta ní ní Naija, the level of the UV light, I don't know, it's like kò high bí yìí ta ní ní the other side of the world. Tá kì í gba oòrùn sára. A máa rí i pé the total number of àwọn obìnrin tá wà ní the other side of this world máa ń ní iron wa máa ń low. Not a lot of èèyàn ló dẹ̀ mọ̀ ipò ní low iron until you now become short of blood, hypo, tó wà hypo ló ti máa mọ̀ pé o ní short of blood because we're not taking enough iron. Not only that we don't take iron, the kind of food that we eat. Many of us ò mọ̀ pé ẹ̀fọ́ tá máa ń rò tá máa ń jẹ yẹn, it goes a long way. Any green leafy is very good. It's a source of iron. Ẹ̀fọ́ tá máa rọra rò tá máa fi ẹja sí yẹn, we don't even need meat. As soon as you clock 40, ò ní ìdẹ̀ràn mọ́.
Níbo lẹ máa ń fetí sígbà tí bàbá ẹ̀ bá sọ pé gbogbo àwọn justice?
Can I go ahead? Can I go ahead?
Go on, please. Let it Go.
Okay. Many of us didn't know that. You see that our fish that we put together with some fresh fish, dry fish, palm, it goes a long way. Kẹjẹ pẹ̀lẹ́kọ, not even rice now. Àwọn little little light food tó jẹ́ pé ó máa fún wa ní nutrient, tá decrease level of carbohydrate wa, tá jẹ àwọn organic protein, even the what do they call, pear, a máa ń pè ní pear, green one tó máa ń ní seed nínú yẹn, is good for the LDL, for our good cholesterol, not the bad one now. It is good for our good cholesterol because ó máa ń low the triglycerides in the HDL. Ó máa low kìíní yẹn. Ó máa fún wa ní nice cholesterol, kò ń ṣe high one.
Because Mommy Sugar Plum, instead of butter, some people use it with their toast.
You are very correct. You are very correct. You mash it together, you mash it and you use it. You spread it on top of your bread. It's very good. Àwọn nǹkan tó bá jẹ́ green, green, green is very good for us. I need ẹran mọ́. As soon as you clock 40, rule ẹran kúrò because ẹran kì ó máa kò ń digest bọ̀rọ̀ nú. So the moment you are getting older, your internal system are getting older as well. Your level of metabolism drop down. Tó jẹ́ pé ó máa difficult láti digest oúnjẹ. So that is why you see people gaining weight sometimes, and people with tó bá ní tó bá tún wá lọ ní thyroid, tó bá wà hypothyroid, ó tún máa jẹ́ kó worst. So we need to educate ourselves. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa lọ sọ́dọ̀ doctor wa, ká máa lo àwọn prescribed medications wa, and God for this country, the only thing you can buy over the counter Are those Tylenol, àwọn multivitamins tó jẹ́ pé o lè rí over the counter, and we have to be very careful about the kind of multivitamins that we have buy over the counter. Some are genetically modified that we don't even need in our body system. Read the content. Àwọn medications kan wà tó jẹ́ pé they are genetically modified that we don't need them. They are not organic. You need to buy the organic nutrient one láti lò. Our once a day women, once a day men náà wà. Mo máa ń rà tí máa send ẹ̀ sáwọn parents mi nílé. Those multivitamin is very, very good. Àwọn iron medication tó máa prescribe fún wa, a lò. Then àwọn ìpa bá lè fúnra wa generate, like those green leafy, ká máa lò. Ẹ̀fọ́ rírò is very good. Even spinach tá à ń rí yìí, if you cannot eat spinach raw, tó sínú blender, ẹ fi banana tó máa fún ní taste sí, or kẹ́ fi mango sí, kẹ́ blend ẹ̀. Tẹ́ bá mú, in fact, you will come back and thank me later. It's very good. You blend it, you put little banana, you put strawberry, something to make it a little slightly tó máa fún ní sweet taste, tó dẹ̀ jẹ́ pé organic taste ló máa fún. Ta mú, ta fáwọn ọmọ wa mú gan, because àwọn ọmọ parent tó bá wà short of blood, there's a probability you're gonna pass it to your offspring, because it happens to me. If you are the kind that really lack that iron, you pass it to your offspring. There's no way. Àwọn náà máa ní kinní yẹn. So ẹ jẹ́ ká jọ ká tọ́jú ara wa. That's the little thing tí mo fẹ́ contribute. Thank you very much for having me.
Thank you very much, Director Sugar Plum, once again. Health is wealth. So let us prioritize our health, please. It is really important. Health is wealth too. Only the living can fight for justice, please. Only the healthy can fight for justice. Let us prioritize our health. God bless you. You sir, you are back.
Yeah, ẹ má bínú like ẹ mo fẹ́ béèrè kankan ni. Ṣe rí kí ló ṣe màmá máa woman máa bọ̀bọ̀ tí tó jáde yẹn, tó jáde láyé yẹn, tó tún wá ń sọ another story? What happened?
Òun náà fẹ́ owó ni, ó dẹ̀ fẹ́ lọ mọ́, ó fẹ́ lọ ikú ẹ̀mọ́ justice for Mohbad.
Ẹ̀fọ́ wọn ti fún lówó ṣàmọ̀ èèyàn kan nu wọn ó jáde. Mo rí fídíò kan láàárọ̀ ṣáàárọ̀ yìí ìgbà tí mo wọlé tí mo wá fi ṣàwà, mo gbọ́ kínní yẹn. Máa yẹn ló ti ṣe rí lórí ó ní àdúrà pàdúgbò náà gbé ó ló máa ń ṣe nǹkan tó ń gún wọn pẹ̀lú ẹ̀ nìyẹn. Ó ló ti ṣe rí lórí tó ń ṣe TikTok tó yẹ kó àwọn èèyàn wà ráàlì láti ẹ̀ ẹ̀.
Ìyàwó ẹ̀ náà sọ bẹ́ẹ̀ náà pé ó ti ṣe rí.
Ọba mẹ́ẹ̀ẹ́dẹ́ ní kò ní something like that.
Ìyá yẹn ni ọmọ kan tó ń sọ.
Ní mo gbọ́ kíní láì pé mo ṣí àkíní yẹn sórí page mi káwọn èèyàn lè rí pé why when this boy ó jọ pé àwọn ìjọ wà ní kò tó ń ṣépè fún àwọn side Wùnmí wípé why tó ṣe máa sọ pé nǹkan tó ń mu ló ń ṣe, wípé nǹkan tó ń mọ ọkùnrin yẹn ti ń nurse tẹ́lẹ̀ ni, nígbà ìmọ̀ ìgbà tó ti happen sí lórí live chat ẹ pé wọ́n rescue ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ má da ìyá yẹn ló ń darí nǹkan tó wù ló fi wá ń sọ tiẹ̀. Wọ́n fẹ́ ganu sí justice of Mohbad náà nìyẹn.
Wọ́n ṣáà ti dáwó fún un, ṣówó yóò tó ni.
Tó náà ni. Ẹ mọ̀ pé tí wọ́n bá tí attribute anything to justice for Mohbad báyìí, wọn ní rẹ́ni fún wọn lówó. So wọ́n gbọ́dọ̀ everybody náà ni ló wọ́n sọ anything tó bá ṣẹlẹ̀ sí anybody báyìí, justice for Mohbad náà ló fà. So.
Àwọn gbọ́dọ̀ mọ̀ pẹ́sẹ̀ ń lu bọ̀bọ̀ yẹn òǹtìgbà tí mo wo kíní ẹ̀rí sẹ́ńdẹ̀ tí tó ti lọ́nà ẹsẹ̀ ń dún máa ní ìmọ̀ o.
Àyẹ̀mí kò mọ̀ pẹ́sẹ̀ dùn.
Ọ̀gá ọkọ náà ṣàánú Ọlọ́run fọ̀rùn kẹ́kọ̀ọ́ kí màmá ẹ̀ má fà á.
I opinion that igbe tó tún ké lórí ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn, òun ló jẹ́ kí kinní yẹn attack ẹ̀ yìí.
Náà wọ́n ló fẹ́ pé help, ẹni tó sọ̀rọ̀ yẹn ló fẹ́ pé help nìkan tó fi sọ̀rọ̀ nìyẹn. Ipò fẹ́ pé
Nǹkan tẹ̀mí sọ ni pé ó ti ń ṣe life pé kán lọ sí Mohbad.
Bẹ́ẹ̀
Mọ̀ pé agbára tó fi ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn.
Ẹ but that is 3 days before. Kì í ṣe jẹ́ ẹ̀ gangan ló ṣe kinní yẹn. Kì í ṣe jẹ́ ẹ̀ gangan.
Nǹkan tó pa.
Torí because it's something like ó ṣẹlẹ̀ sí láàárọ̀. Wọ́n dọ́gbẹ́ ìyàwó òsì kìí wọ́n ní ẹ̀kọ́ tó sọ̀rọ̀ yẹn ní àwọn èèyàn máa ń wà around pé because ó ti ṣe dáadáa, pé nǹkan tó ń nọ́ọ̀sì yẹn, pé nǹkan tí gbogbo àwọn ń gbà gbàdúrà fún èèyàn kan fi ṣe yẹ̀yẹ́ pé mo gbó mu anything, you understand?
Tí màmá ẹ̀ wá lóun wà wíà. Ìyẹn ni wọ́n á wò pé ta ló wá wà wíà, ta ló ń parọ́ nù tó lọ ìyàwó.
Tó bá yẹ kó gbélẹ̀ bí ìyá Mohbad ni, ó lè má wà wí ẹ̀. Bí ó gbélẹ̀ tó lọ ni, ó lè má wà wí ẹ̀.
Because àwọn ará àdúgbò tí wọ́n wà wíà tí màmá yìí wà wíà tí possible ṣá.
Ẹ jọ user, ṣé bọ́tánì ló tó ohun bọ́tánì?
Mohbad Ará àdúgbò kan ló mọ Mohbad ni.
Ta ló ń jẹ́ bọ́tánìtì o? Kì í ṣe bọ́tánìtì o.
Ẹ máa bá ti ló mọ̀
Ẹ ń wọ ọ̀gbọ́n yín, yọra yín. Ṣé ará àdúgbò náà kan ló mọ Mohbad ni? Bí ìyá Mohbad.
Ṣé nítorí yẹn bú mi ni?
No, ọkọ̀ ohun yín ní ẹ̀kọ́
Mo fún yín ni. Mo béèrè question ẹ̀ sọ pé tẹ́ kìíní, mo béèrè question ẹ̀ dẹ̀ ní àbò kì í
Ẹ kò tó àpò lóníṣẹ́ ń bú mi, kò tẹ́ ìbú náà, why tẹ wà aggressive?
Ẹ mú yín ni.
Ẹ má da jẹ́ àwọn tó lọ. Wọ́n kàn tẹ́kí, wọ́n kàn fa.
Ẹ ṣé gan o, ẹ ṣé gan ma, mo really appreciate ẹ o.
Wọ́n fa
Ẹ ṣé gan o, ẹ ṣé àtẹ̀lé bóyá kan fáìn jù mí lọ, ẹ ṣé gan. Ẹ ṣé gan. I really appreciate you ma, ẹ ṣé gan. Èmi náà lè múra sí déètì o.
Tètè lọ bí múra sí kí n lè wo bí mo máa toast yín.
Mi lè gbà fún yín.
Àìrọ̀ ògùn ni máa fi wá, ṣé mi máa fojú lásán wá ni?
Irọ́ lẹ pa. Ayé ẹmu tiẹ̀ wà lẹ́yìn mi nà ó.
Babaláwo tí mo ní arífà ni people you should.
Àwọn tó wà dẹ̀ ní ẹjọ́ torí ẹ bá mi bẹ̀bẹ̀ o. Ẹ bá gbọ́gbọ́ ẹ bá mi bẹ̀bẹ̀ o.
Ẹ má wà bẹ̀bẹ̀ o.
Sísá ayé tí ìṣẹ́ ti dà nínú nìyẹn, bá mi bẹ̀bẹ̀. Arífá ló ń gbẹ́jọ́ mi lọ fún ẹ bá mi bẹ̀bẹ̀.
Pẹ́pẹ́yẹ. Mo lè sọ yín
Àìrọ́ adìyẹ lèmi tẹ̀ máa láì.
Wọ́n láwọn láìka adìyẹ, òkè máa sọ fún kó ṣèjì mi.
Ah, I really enjoy it today. Ara mi dẹ̀ wá fún yẹ ọlọ́ ẹ ṣé gbogbo ẹ̀ tẹ́ wà lórí bá ẹ̀ mọ̀ kọ́ tẹ́ ṣe fún mi o. Ah, mo wà òkè gan ni o. Ah, Ọlọ́run ṣọ. Èmi tí ń lè jẹun, mo ti jẹun lẹ́nu. At least mo ti parí half of bread àti cup of tea. Ẹ̀rí kan really appreciate gbogbo ẹ̀ ṣe gan.
Please o.
Àṣé nìkan lẹ́ ń gbélé ni user four.
Èmi nìkan mò ń gbélé, ṣe mọ̀ pé ọmọ mi, ọmọ kan mọ onílẹ̀ ti dàgbà, ó ti move sí London.
Abájọ, abájọ, pẹ̀lẹ́.
Nǹkan ṣe wá faṣẹ́ 6 night nìyẹn.
Àbá ṣe 6 night mọ́ o.
Ah, mo káàsì ṣe nìyí tí wọ́n yẹ kó mo ti
Ẹ káàsì ẹjọ́ o. Lọ́yẹ̀ mi pàápàá nǹkan kan ni mo mọ̀ pé mi ìrántí mò ń lò.
Màá kàn sí ìpáyà jọsàn, àyàyà kọ́ dédé fún mi wọ́n gbà mí ni màá ní Jésù. Wọ́n lọ lògùn, màá ní máa wà ó. Lẹ́lẹ̀ pọ̀ mọ́ mi
Ẹ sì ti tọ́jú ara.
Ah, ó ti gbé yìí lọ ṣe blood test, blood count ní last week. Ọ̀gbà tí wọ́n gbọ́ àwọn tó ṣẹlẹ̀ lánàá yẹn, ara mi ò ṣe bákan láti.
User 435, honestly speaking, ohun yín yẹn bí ohun sister Buttermint Ọlọ́run. Ọlọ́run.
Jọra díẹ̀.
Ah, that's good.
Mo ti wò látẹ̀kọ̀ pé a ṣé Buttermint lélẹ́yìí.
Manchester lèmi wà.
US náà làwọn ó dẹ̀ pé New York.
Ẹ jọ.
Ó dẹ̀
No, UK làwọn wà, Bọ́tàmì wà ní.
New York làwọn wà, US wà.
Rí sugar plum comment o, kí lẹ kọ yìí náà? Hard kíni?
Akiri.
Sugar plum.
Ẹ wọ́n ní kẹ́yẹ́ àdọ́kọ sí mẹ́nì yìí. Ẹ wá dà wọ́n lọ. Ṣáde wá lọ́wọ́, àtẹ̀wọ́ lọ́wọ́ wọ́n kọ káàkiri.
Ayọ̀ bá wọ́n kọ́kọ́ tí wọ́n yẹ kọ́kọ́ tún fún wa ní heart attack.
Ẹ ṣé ká lọ wọ́kọ̀ kiri lórí títì nígbà tá a dẹ̀ lọ́kọ̀ ká lọ kú àmì.
Nílé wáyàwó.
Ẹ jẹ́ kémi náà lọ fárífà. Ẹ bá mi
Nílé wáyàwó.
Ẹ má ṣe nonsense o, nonsense.
Láyé mọ́mí users ẹlẹ́dàá yín bá gbà.
Wáyàwó yìí náà.
Èmi máa wọ́kọ̀.
Onílé onílé wáyàwó.
Onílé.
Àbí ìfẹ́
Orúkọ yìí ṣe
o.
Mo bá lẹ́dàá yín kọ̀. Mo bá
Ẹlẹ́dàá mi kọ̀.
Mo bá Mo kọ́ fẹ́lẹ́ dà yín.
Ẹlẹ́dàá mi kọ̀.
Nonsense.
Mọ́mí users
Mọ́mí, mi ò sọ
Mọ́mí users, ẹ jẹ́ fún yín ní bàbá Mohbad. Bàbá Mohbad alágbàá.
Sugar plum.
Alágbàá làwọn yẹn.
Èmi ni mo lọ dáná bàbá Mohbad. Ẹ fà mí sí bàbá Mohbad. Má lọ dáná. Ẹ tí màá dáná, má lọ dáná.
Ẹ bá jẹ́ ká
Ọjọ́ mi fẹ́ mi.
Ẹ dáná fún mi, ẹ dáná bàbá Mohbad fún mi, èmi.
Ẹ̀jẹ̀ náà, Vengeance, Vengeance, ẹ jẹ́ àdúró ọkọ, ẹ bá mi
Ilé máa mú lórí bàbá Mohbad.
Àní Sugar Plum ti bọ̀rọ̀ jẹ́, ó ní pé kì í ṣe ọkọ ló ń sọ o.
Kí wàá tún ni?
Sọ o.
Ẹ bàbá Mohbad lè ṣe gbogbo ẹ̀ fún mi.
Ẹ jọ onílé olónílé wà àbẹ́lẹ̀ fún ẹ̀dọ́ abẹ́
Ìrọ̀ ni bàbá Mohbad láti àdírẹ́sì.
Ẹ wo.
For your information,
Yúsà, Yúsà.
Ẹni tó bá sọ pé lè ṣe, èmi náà lè ní nǹkan kan yìí o.
Èmi ní
Èmi ò fẹ́ nílé o. Ilé bàbá Mohbad ní o.
Èmi lọ́mọ ìlú bàbá Mohbad, èmi lọ́mọ ìlú bàbá Mohbad o.
Ẹ ṣe ká dáná fún yín, ẹ jẹ́ dáná fún yín.
Ẹ wá dáná fún mi kí n bá yín ṣe sharp sharp.
Ìtọ́jà ẹ láti ṣe ló ti tọ́jà wò. Ẹ jẹ́ bá mi ṣe bàbá Mohbad o. Kọ́ lè máa kọrin fún mi.
Ah, ẹ wò ó, tẹ bá bàbá yẹn á dẹ̀ tẹ̀yìn kan lẹ́ máa wọ̀ rí.
Ah, mi ní mind.
Wọ́n ti ní kẹ́ ẹ́ àdì kìíní kan sí mẹ́rin yín.
Bàbá máa kọrin òkè, ó dẹ̀ tún máa kọrin tìsàlẹ̀ fún yín.
Bó ṣe wà nìyẹn. Gbogbo orílẹ̀ rẹ̀ máa tẹ̀lé mi lórí ọkọ̀ náà, ẹ ṣáà máa sìn mí lọ lánàá.
Ah, definitely. Definitely. Ọkàn jẹ́ pé nǹkan kan ló máa wá, gbogbo eyín kan ló máa
Kí ló tún máa bẹ̀rù ọ̀wọ̀ jẹ́?
Wà available náà o, kò jẹ́ dandan bàbá Mohbad o, my daddy.
Bàbá Mohbad mo fẹ́.
Mummy mi ò ní bínú.
Àìrọ̀ lẹ pa yín kọ́kọ́ lẹ máa sọ mí di gan, lẹ máa sọ mí di ìyàwó yẹn, máa sọ mí di lọ́ bá mi fọṣọ, lọ́ bá mi gbé gbá wá. Mi ìfẹ́. Mo fẹ́ gbé bàbá Mohbad.
Ṣé ẹ mọ̀ pé bàbá Mohbad níyàwó sílé?
Ẹni ìmọ̀ ìlú jẹ́ ìyàwó kékeré.
Ah, ẹ mọ̀ pé pásítọ̀ ni bàbá.
Ẹ kò má tàwọn bàbá Mohbad àṣẹ tọ́jú mi dáadáa.
Ìyẹn ló ń gbọ́dọ̀ bá
Ẹ wo mà, ẹ wo tara mi wọ́n sá fún yín o, daddy mi.
Àní mi ìfẹ́, mi ìfẹ́.
Ẹ béèrè lọ́wọ́ mummy mi. Ẹ béèrè lọ́wọ́ mummy mi, mummy mi á sọ fún yín.
Mi ìfẹ́ daddy yìí sẹ bàbá Mohbad.
Ẹ wo ẹnìkan, ọ̀rọ̀ ẹyọ kan mo wá fẹ́ sọ fún yín, tẹ́ bá ti ní bàbá Mohbad lẹ́fẹ́. Ẹ bá mi wá owó tó tó owó, ẹ bá mi fún General Vengeance tó nìkan ló lè bí bàbá sọ̀rọ̀ sábà.
Àwọn bàbá àwọn náà jẹ́ àmọ́ àmọ́ bí ṣe máa dáná láti sìn lọ, máa máa dáná.
Now you are talking.
Máa máa dáná.
Mo bẹ̀rẹ̀ ẹ̀yìn láti ibi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ̀yin náà jealous.
Ẹ̀yin tí mo wò, èyí tí mo kàn wò pé ẹ̀kan ṣeré.
Ṣé ẹ mọ̀ pé ṣé ẹ mọ̀ pé ní last week General, ṣé ẹ mọ̀ pé last week nígbà tí wọ́n ń ṣọdún, ẹ lọ, ẹ̀yin lẹ lọ ṣe MC fọba.
Kò Ah. Ah ah.
Ẹ̀yin lẹ lọ ṣe MC fọba.
Ọkọ mà ní. Ó dà pé tọ́lé ọwọ́ aṣọ pink pink báyà bí yellow yellow
Bẹ́ẹ̀ni.
Ah ah. Àǹkó làmú, àǹkó làmú.
Wọ́n tọ́ lipstick.
Aṣọ ẹgbẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe wà
Ẹgbẹ́ àtọ́ lipstick ẹ mọ̀ pé general tọ́ lipstick. Ìgbà náà ti fi fọ́tò wọn tán rán fọ́tò wọn níṣẹ́ lọ sí Mọ̀dẹ́kẹ́. Wọ́n ti rán fọ́tò wọn.
Ọlọ́run ṣe
Ọlọ́run ti fi fọ́tò Vengeance ránṣẹ́ sí Mọ̀dẹ́kẹ́.
Ẹ̀gbọ́n mi náà mi ní problem ṣá. They have a problem.
Ẹ wo, ìwọ tó fi fọ́tò èèyàn ránṣẹ́, ayé ẹ̀ ò ní jù.
Àbí? Kí wọ́n ló lè waste owó tó yẹ kó fi jẹun? Kí ló lè waste owó
Àwọn wọ̀nyẹn tó máa jẹ́ kí wọ́n lè ṣe nǹkan kan.
General Tobi ṣe Ẹ ká fi wọ́n sílẹ̀ dọ̀la.
Láti jẹ́ káyé dáa.
Ẹ ká fi òní ṣe super reflection day. Ẹ ká fi àwọn ìsílẹ̀ dọ̀la, ẹ má jọ.
Ẹ máa ṣàánú wa. Ẹ má gbàgbé láti bá mi tó bàbá Mohbad o.
General Vengeance and everybody on the panel, right? Whether we like it or not. Ṣé rí nǹkan kékeré tí mo sọ yẹn? Ó funny, right? But it's good láti relieve stress hormones wa, whether we like it or not.
Bẹ́ẹ̀ni.
I'm telling you.
Bàbá Mohbad náà ni bàbá mi ìfẹ́ daddy yìí ṣe kò sí nǹkan tẹ́lẹ̀ wọ́n ṣe mi ìfẹ́ daddy yìí.
Bàbá Mohbad, daddy general ni wọ́n fẹ́ daddy mi.
Ẹ jẹ́ fẹ́ daddy general.
Báwo ni àwọn obìnrin tó ti ń fa bàbá Mohbad báyìí?
Ẹ má worry, ẹ jẹ́ ẹ Avengers máa wà lẹ́yìn yìí. Ó bá ti àwọn náà máa bá mi gbé ogun wọn dànù.
Nọ́mbà yín máa fẹ́ tóbi nọ́mbà 100.
Ọ̀yọ́ ẹwà yẹn ó wà ní.
Ẹ máa wà nọ́mbà 100.
Kí ló dé Avengers? Kí ló dé? Mo lọ pẹ́ tí mo ẹja ti di pàdé mi.
Ẹ bá ṣe lè sanwó tó ní o, daddy.
Vengeance kò fẹ́ gbà yín náà yẹn tètè sọ.
100 náà.
Ó máa la owó lọ. Ó máa la owó lọ.
Ẹ ẹ tí àfẹ́ tí mo fẹ́ sugar plum.
Ó máa la owó lọ.
Làwọ̀ lọ ni.
Wọ́n dá màá ní sùúrù, màá kí màá ní sùúrù, màá kí.
Ẹ má wulẹ̀ kí ẹ mú wá. Ó lè máa kàn yín sí o.
Ẹ ṣáà
Ẹ lè sanwó láti ṣe ìtọ́jú kankan.
Èlò wa ní ká san o.
Èmi ló wà ní front line, mo wà ní middle line now. Àwọn
Ẹ ṣe máa ṣọ́ọ̀fù mi, ẹ máa máa ṣọ́ọ̀fù.
Àwọn ọmọ bá ṣe máa da line yẹn rú, ó máa la owó lọ.
Ọlọ́run ṣáájú. Ah, God. Ah, sugar plum, ẹ má bínú, kì í ṣe pé mi like daddy mi bọ̀, ẹ jẹ́ káwọn náà lọ kí nà ṣẹ́gbọ́n.
Ah, ẹ bá mọ àwọn tó ń du daddy mi, ẹ̀ ní sọ bẹ́ẹ̀. Mo ní kí n tètè mo ní kí n tó kí n tún sàlẹ̀ tó ní.
Ẹ má wọ Ayọ́, ẹ má worry, ẹ fi wọ́n lẹ̀ bọ́ ṣe wà ní. Bàbá Mohbad ní nǹkan tó wà ń bẹ. Bàbá Mohbad láyé ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ̀yin lẹ́mọ̀, ẹ bá máa dúró pẹ́ bóyá 2050 ló tó máa kàn yín.
Kí ló tó yẹn? Ẹ ṣiṣẹ́ ló gbẹ ti lọ sọ́dà rí fa ni, kí ló dé?
Àlà tó bá mú wá, ó lè bóyá títí 2035.
Kí bá tún wọlé wá 2035, kí ló dé?
Tó bá mú wá, á bẹ̀ tóbi 2070 o. Ẹ má gbé.
Ayé, ẹ jẹ́ wá nǹkan lọ ṣe nígbà yẹn o.
Ẹ wá nǹkan wá, ẹ mú nǹkan wá.
Ẹ jẹ́ lọ bíṣẹ́ lálẹ́ ìgbà yẹn, kò sí lọ dédé sáré lọ bíṣẹ́ lálẹ́.
Ẹ fi nǹkan ránṣẹ́.
Sọ nìyẹn tí fẹ́ lọ ṣe overtime kẹ́ lè sanwó.
Ká lè sanwó àbí wọ́n lè gbé mi síwájú. Ẹ lọ ṣiṣẹ́ kó gbé mi síwájú o. Bọ̀ tó bá ṣẹlẹ̀ tán, ẹ̀yin náà lẹ máa túbú mi o. Ẹ bá mi tò, ẹ má worry. Màá fún yín cup of tea and biscuit.
Turkey one, turkey one oh one. Ah, God of mercy.
Ọlọ́run.
Ṣé tẹ̀rín? Ah, ó ga o. Yẹmi Òsìsì lọ o, bí a ṣe kọ̀wé rẹ̀. Ó ga o. Ó lágbára o. Yẹmi Òsìsì lọ.
Vengeance, you see what happened one day. So, I think someone ti sọ experience yẹn rí. One of my ADN, right? Bó ṣe ń kúrò ní shift lọ́jọ́ yẹn. Actually, she wasn't on the bedside. She's an educator. She's one of the educator ADN. So bó ṣe ń kúrò ní ibi iṣẹ́ ní around 5 p.m., according to what she told me. Ní bó ṣe gbé mọ́tò tó pull out lórí iná báyìí níwájú medical side báyìí, orí iná yẹn ló ti slump. Thank God pẹ́sẹ̀ wà lórí brake. Àwọn another staff tó ń jáde láti inú hospital tó fẹ́ wá ra oúnjẹ ní the other side náà rí i pé iná yẹn tàn, wọ́n hung, kò move. Ó ti, it's like it's not stroke now, only brain aneurysm ni, but kò wá lè move. She knew. So now one of the staff wá fọwọ́ gbá glass because it was a summer time, because ó tan AC. Ó wá fọwọ́ gbá glass, bó ṣe rí i pé kò lè move, bó ṣe wọ́n ṣe force ilẹ̀kùn sí nìyẹn. Gbà tó máa force ilẹ̀kùn sí, they now rushed her to the medical. Ìgbà tó máa dé medical, in fact, Ọlọ́run ló yọ ọ́, Ọlọ́run ló yọ. You know that ìgbà tó máa mú ẹ̀jẹ̀ yẹn jáde, kékeré báyìí ni, just little minute. I think I don't know the centimeter, bó ṣe kéré tó, but very small ni. Ó ní mo ṣe, you see this brain, any little thing tí blood bá cross inú vein yẹn tó lọ sínú dura mater is a problem. She was on the bed. She nearly got stroke anyway, but thank God, because wọ́n really dù gidi ni, wọ́n dù gidi ni tán wọ́n tán mú ẹ̀jẹ̀ yẹn síta inú brain ẹ̀. So it's sometimes when you have headache, don't tó bá ti ń jẹ́ regular headache, ẹ má underestimate ẹ. Kéèyàn lọ rí doctor, so that if you have to do MRI or CAT scan, I think it's better.
You are very correct to Gladiator Sugar Plum. To be sincere, some of these big problems always start with small symptoms, and when you look at it, you will think it's a common stuff, and you never that person will not know pé
Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà symptom tó ra rí yẹn kó ju èje lọ. Do you understand? Because I'm telling you, some people could have infected tumor, and they will be showing sign of fever. Infected tumor, they will think, thank you very much, like Tomilayo. They will think it's just a fever, and they will not know that it is a tumor that has got infected. Wọ́n ní orí dẹ̀ máa fọ́ wọn, wọ́n dẹ̀ máa fi pé that just it ni. You may have bleeding in your mouth. You may think maybe I just okay, it is you think it's a self-inflicted trauma. You will not know whether it's a sign of cancer. So there's something that will just happen like that. You just look at it in their literal term, pé okay, that's it. But you never know that it's just a symptom of a bigger problem lying somewhere. So it's very important that we just take everything serious. And then we just saying it no ni there's nobody that is not guilty of this thing pé kí ẹ máa fojú commonize nǹkan. But well, this is just an eye opener that we need to actually take things seriously, and then we need to address things clearly, squarely. Yemi Osis is gone. No. My condolences once again to the family members she left behind. We love her, but God love her more than us. And then everybody is grieving. Everybody is seriously grieving. I'm telling you. Everybody is seriously grieving. Yemi Osis was a symbol of loyalty, was a symbol of compassion, was a symbol of dedication, was a symbol of justice in her own terms. And she stood firm until she gave up the ghost. Yemi Osis is an example of what every true gladiator should be in this cause of justice. She did not betray the cause of justice. She did not stand against Baba Mohbad. She supported Baba Mohbad even till her last breath. Yemi Osis, God bless your family members you left behind. And God will continue to protect your children you left behind. And every good thing you have sown in justice for Mohbad, may God reward your children with the work of your hand in justice of Mohbad. We appreciate you. It's such a pity that your light went dim so soon and you went out of the battlefield in that quicker manner. We wish you could stay longer. We wish you are still with us, but God knows best. So I want to thank everybody that has contributed to this live session, everybody that has said one or two things, everybody that has supported the live session in standing in solidarity with the family of the bereaved. God will stand in solidarity with you all too. And God will not allow us to experience such again in our family or among our loved ones, even especially in Justice for Mohbad too. It is well with us. Oh. Thank you very much, everybody. I appreciate you, the gladiators and generals, the panelists, the sharers, the gifters, the likers. We love you. I love you all. God bless you. God bless you. God bless you. General Coffee is out. And then please, you can support her. I think it's also talking about the same topic. So let us go on and support her. Yemi Osis will remain fresh in our mind, and we'll continue to remember her for the stand she took, the contributions and everything while she was here. And what should be resonating in our mind, what will people say about us when we grow older and older and older and older and we leave this sinful world? What will people say about us? It's go beyond gifts, it's go beyond money, it's go beyond bribe, it's go beyond loyalty. Whatever we do, we stand against us on the judgment day. So let us continue to do good though. God bless you all. Thank you very much, and God bless you all. Bye.
Everyone, I have a wonderful week ahead.
And you too.
Thank you. Bye.
God bless you all. Thank you so much.
In Yoruba land that you came from, can you come out and beg your own children and come and prostrate for your own children?
That's me.
Can you come out to do that?
In Yoruba land. In Yoruba land.
Àwa ni Ọlọ́run àní jẹ́ kó tó rọ̀ ìgbé.
Hey, Yorùbá ló máa
Báwo ni kàn ní ti ṣe máa lọ bẹ Wàsíù? A ní Wàsíù gbé sókè.
Ọ̀gá Yorùbá.
Báwo ni Wàsíù tó wà kàn ní ti ṣe máa bẹ Ayé ló bá Wàsíù, ayé ló bá Kọ̀ní náà.
Yorùbá ló mọ bọ́jẹ́ Listen, Yorùbá.
Bàbá ni bàbá máa jẹ́.
Ẹni sùúrù.
Ẹjọ́.
Ṣé company bàbá ẹnìkan ni Fújì? Ṣé company bàbá ẹnìkan ni Fújì ni?
Mr. AY.
Jẹ́ kí n land.
Mr. AY, Mr. AY, ẹ jẹ́ kí wọ́n land, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ máa sọ̀rọ̀ sí ilẹ̀ wọlé, ẹ jẹ́ kí wọ́n.
Yorùbá tẹ̀yìn wò yẹn, madam, Yorùbá tẹ̀yìn wò yẹn, Yorùbá àgbàlagbà Yorùbá ló mọ bọ́n ṣe apologize to. I've seen many elderly people.
Tòkọ́tà ìfẹ́ ni pé kí Kollington jáde kó wá sí kó má bínú.
Hello, hello, there is a way you can do it. Ọmọ mi ni Wàsíù, tó bá jẹ́ pé nǹkan tó sọ tó ń bínú yẹn, màá mọ̀ bí máa ṣe rí, máa ṣe bá sọ̀rọ̀. Ẹ jẹ́ àkóòlù. Lójú ọ̀rọ̀.
No, that is your own opinion.
Kò sẹ́ni tó máa gbọ́ statement bẹ́ẹ̀ yẹn jẹ́ nǹkan ọ̀rọ̀ mi tí ò ní fọpọlọ sí. Bọ̀dá yìí máa dá gẹ̀ Wàsíù ṣe gbá kan, Wàsíù ṣe àwọn kan nínú gbogbo ọ̀rọ̀ tó bá lẹ̀ pátápátá.
Ẹ fẹ́ afẹ́fẹ́ lómi láì kan sọ̀rọ̀.
That is my own opinion.
Okay. Thank you, sir. Murphy.
Fún wọn látẹ̀wọ́, ẹ fún wọn látẹ̀wọ́.
Ẹ yà, ẹ jẹ́ kí fún yín látẹ̀wọ́, ẹ má bínú, ẹ mọ̀ mi ò tí.
Náà èmi kọ́ máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí Mr. Murphy sọ̀rọ̀, Mr. Murphy.
Murphy ló fẹ́ sọ̀rọ̀, yín kọ́ ló fẹ́ sọ̀rọ̀. Mr. Murphy. Before AY. Are you there, sir?
Mr. Murphy dẹ́ AY.
Mr.
Amori.
Murphy. Ma?
Amori.
Oui?
Sorry o.
Yes,
Ṣé mo lè béèrè one or two questions lórí last submission?
Yes.
Okay. Ṣe rí anybody tó bá sọ wípé lẹ́ni o tá à ń wò lẹ́ni o, any other person has a better contribution to Fuji than K1, àbùsí là ń ṣe fúnra wa, àbábòsí là ń ṣe fún Fuji. Nobody has the capacity or have contributed anything close to what K1 has contributed to Fuji. Ìyẹn dúró. But ìbéèrè tèmi ni pé, ṣe rí, rather than K1 himself using his struggle as his strength, pé ah, ṣe àwọn Òṣùpá wà bẹ́ẹ̀ ńgbà tó ń jàjà Fuji, Pasuma wà bẹ́ẹ̀ ńgbà tó ń jàjà Fuji. Forget about Òṣùpá using Barrister as a shield every time láti lè bá K1 jà now. He's just using Barrister as a shield now. Àjà Fuji tí wọ́n bá gbé adélé lórí, ó lè ó wà in position láti rule lórí ààfin Fuji today. But my own is that why is it that ìgbà táwọn ọmọ yìí bá ń push, coming with a wrong narrative, why is it that K1 is not telling them the true history and his own contribution tí ò wà doubtful at all? Rather, K1 will be twisting history in such a way that people will not believe pé òun gangan fẹ́ claim ownership of Fuji. I can give you several examples o. Okay, K1 grant interview, ó sọ̀rọ̀ wípé òun ò kọ́ iṣẹ́ lọ́dọ̀ Barrister.
Báyìí kì í orí yín pé ẹ̀ẹ́dẹ́kùn
Kí la fẹ́ fi yẹn achieve? Kí la fẹ́ fi yẹn achieve? Òun ṣe park, ó lọ sí gbogbo wa la mọ̀ pé packer yẹn náà. Ṣé gbogbo àwọn Barisókì tó ń gbẹnu sọ̀rọ̀ yẹn, Barisókì was born in 80s now. Ṣé Barisókì tí ẹ̀wọ̀n tí ṣe but àwọn bí ìgbà téèyàn ń dọ̀tí ara ẹ̀ ni. Níjọ́ tó kọ́kọ́ jáde tó fẹ́ ṣe the first album yẹn, ó copy orin Barrister ni now. Níjọ́ tó jáde, title orúkọ ẹ̀, stage name ẹ̀ ló lò now, Wàsíù Àyìndé Barrister. So kí ni báwo lèèyàn ṣe ń kọ́ṣẹ́ lọ́dọ̀ èèyàn? Ìwọ tó jà fún Fújì, tó yẹ kó dúró wípé àlẹ́ mi àtàyìndé, ọmọ àti bàbá ni wá, mo kọ́ṣẹ́, mo mọṣẹ́, mo lè má ṣe freedom o, but èmi o, in and out ni mí. Kí ló wá fẹ́ achieve by saying that mi ò kọ́ṣẹ́? Which means pé it's your own ingenuity, it's your own creativity, everything you are doing now, you own it all, which we all know is not true. Face irú àwọn Òṣùpá wọn lẹ́nu ń bẹ̀. I'm telling you, I'm Òṣùpá fan o, but ibi téèyàn bá dúró, ibi téèyàn bá tó lé la máa tó sí.
Èmi ò ní demote anybody, mi ò ní discount anybody just because I love bóyá owó orin tó ń kọ àbí nǹkan kan tó ń ṣe. K1 ò ń ṣe ẹgbẹ́ any of them today. Orin ni o, capacity ni o. When I talk about capacity, so yìí capacity pé tó bá ní kán tiẹ̀ reorganize Fuji today, ẹ kán tó reorganize ẹ better, ta ló ní capacity tó K1 nù wọn? Ta ló tún ní iyì? Ta ló ní, ta ló lọ́n place síbẹ̀ sínú gbogbo wọn? Ó ṣe pé ẹlò ẹlò, but for people now coming hitting below the belt, mo gúdù ní orí ọ̀tẹ̀, mo wá wo opportunity pé kí n máa sọ mistake èèyàn, and I hide on using Barrister as a shield every time. It's K1 that is allowing all this to happen. K1 tó bá fẹ́ respond sí issue, kó kọ́kọ́ neglect any interview, any questions tó bá máa mọ̀ kó máa ta bá Barrister. Ṣé ní gbogbo àwọn tó kù ọba, ṣé K1 ò rẹ́kọ́? Ṣé K1 ò respect Alhaji Kollington ni? Wọ́n á respect Alhaji Kollington náà. Wọ́n ní gbogbo arrogance náà sọ yẹn, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́, but tí òǹgbẹ bá ń gbẹ̀yàn, kò ń ṣáṣìdì la máa mú. Ah, don't go to some areas, má touch àwọn area kan, àwọn eléyìí tó mọ̀ pé ayé lè fi sọ ẹ́ lẹ́nu. Sórí àwọn tó kù, káwọn èèyàn fi orí gbálẹ̀ jù bẹ́ẹ̀ lọ. You are human and face where you are going. Nǹkan táwọn kan ń sọ fún K1 nìyẹn, kò ṣe kó bóyá, but pé àwọn ìgbéró èpè àwọn kan ń fi pé low hanging fruit, ẹja ká ẹ, tá a bá ti rí mistake, ẹja náà fi rice ẹja tẹ́lẹ̀. Ṣé gbogbo apology tí K1 ṣe fún Òṣùpá, ṣé ó mean anything? Òṣùpá lè dí K1 mọ́lẹ̀ ni. Forget gbogbo tó lọ ń gbòòrò, kò lè kó kọrin ọ̀tẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò lè affect K1 in any way. K1 is made and he has what it takes to sustain that empire.
Ẹjọ́ máa mú kí kọ́ńtà tó kù sọ̀rọ̀ sí.
You are very much. Mr. Adesanya, ẹ dúró, ẹ jẹ́ kí AY fún wọn ní submission wọn mà. Ẹ má bínú sa ìjọ. AY ti wà ń bí before, ẹ má bínú, ẹ mọ̀ kí
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, ẹ ṣé gan mà.
Yes sir.
Like last submission yín yẹn, K1 ń kọrin, but ẹ sà, nílẹ̀ wa tó ń pè nílẹ̀ Yorùbá, lédè tá à ń sọ yìí sà, bàbá ni bàbá màmá jẹ́. Ọmọ kékeré làwọn Wàsíù wà ńgbà tí Kollington àti Barrister, last corporal ni wọ́n nínú military, nínú Nigerian Army tó ti bẹ̀rẹ̀ fújì, pangolo ló fi bẹ̀rẹ̀. But èmi believe pé ẹni tó bá dá lé iṣẹ́ rẹ̀, òun nìkan kọ́ ló máa ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ understand? Bàbá ni bàbá sì máa jẹ́ nílẹ̀ Yorùbá. Kollington ò lè wá bẹ Wàsíù Àyìndé, èèwọ̀ ni, kò possible. A gbọ́ gbogbo interview tó ṣe, a mọ̀ pé Kollington ẹ̀ Wàsíù kọrin, ó gbé fújì sókè. Kì wá ń ṣe pé èmi ni mo mú èlé wọ fújì, èmi ni mo jẹ́ kí fújì ṣe kìnnì kan. Ṣé èrì ọmọ náà tí ìbí ṣì máa kọ fújì sá? Tẹ́ ẹ bá dá company lẹ̀ lẹ́ni sá, ẹ lè mẹ́yà àwọn tó máa ṣiṣẹ́.
AY, ẹ kọ give submission.
Torí pé ẹ̀mí iṣẹ́ yẹn ó gùn ju ẹ̀mí èèyàn lọ, èèyàn máa lọ, iṣẹ́ yẹn á continue máa lọ bẹ́ẹ̀. But submission mi ni pé Kollington kò lè wá apologize fún Wàsíù Àyìndé, kò possible sá.
Ìsàsọ olú ọmọ Dúpsìn, olú ọmọ ọlá yẹn ló kàn. Ọmọ ọlájà bí ọmọ ọlá.
Ok, ẹ ṣe, ẹ ṣe mà.
Yes sir, yes sir.
Ṣe rí Yorùbá, èdè tá a máa ń sọ yìí, ó máa ń pé gbogbo gbà, ó dẹ̀ máa ń ní bóníkálùkù ṣe máa sọ Yorùbá yẹn. Ṣe rí ẹni tó sọ̀rọ̀ kó tó di pé ẹni sọ̀rọ̀ lásìsìn, èèyàn kan sọ̀rọ̀, mi rántí orúkọ onítọ̀hún yẹn, bí ẹ lè sọ orúkọ onítọ̀hún yẹn fún mi.
Joseph. Ṣé Joseph?
Inú Olórúkọ kan tó ṣò áì kíní kan.
Ishak, Ishak, Ishak.
Ṣe rí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ó jọ̀rọ̀ onílàákàyè tó pọ̀ gan-an. Ṣe rí, èèyàn lè bí ọmọ tó pọ̀, kéèyàn like ọmọ kan, but at the same time, tí èèyàn bá like ọmọ yẹn, ọmọ yẹn máa ó lè kù síbi kan tẹ́ pé ìkan yẹn, ibi tó kù sí nìyẹn. Èèyàn láti jẹ́ kí ọmọ yẹn mọ̀ pé ibi tó kù sí nìyẹn. Ṣe rí pé ọ̀rọ̀ tí wọ́n sọ, ó ní àwọn ọ̀rọ̀ kan jẹ́ pé wọ́n fi back K1, ó dẹ̀ níbi tí ó dẹ̀ sọ ibi tí K1 kù sí pé Barrister o, any interview tẹ́ bá máa grant o, ẹni tó bá ti pàtẹ́ mọ́ Barrister, tẹ́ bá ẹ try láti máa fò bẹ̀yẹn dá, tó pé Barrister bàbá ni bàbá, bàbá wa máa jẹ́. Ṣé wàá rí pé ọ̀rọ̀ yìí pé àgbàlagbà èèyàn kan náà sọ̀rọ̀ kó tó di pé àwọn yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Yorùbá gbọ̀ngàn o. For example nsìn, ọmọ 55 years ni mí.
Ìyá 70, 75, ibi tí Yorùbá gbọ́n dé, ìyá 70 ó lè máa expect ọmọ 55 bí ìgbà tẹ́ pé bí ó ń bá set ẹ̀ sọ̀rọ̀. Yorùbá ló ní àpọ́nlé bẹ́ẹ̀ lọ́wọ́. Ok, ẹ wo gbà tí ọ̀rọ̀ Pasuma àti Taye Currency tó di pé Taye Currency lọ sọ́dọ̀ Wàsíù, kó di pé bí ẹ Saheed Òṣùpá bílí pé bí Wàsíù ló ń kọ́ Taye Currency, ó ti di pé Òṣùpá ti fẹ́ máa rí Wàsíù fín. Ẹ wo bí Wàsíù àtàgbàlagbà, ẹ wo bó ṣe come out láti address everybody. Ara Òṣùpá náà dẹ̀ balẹ̀, but tó bá pé Wàsíù fẹ́ ṣe bẹ́ẹ̀, tó bá pé ó fẹ́ wọ́n rẹ̀ lẹ̀ ni, kó wá jáde kó máa bú Òṣùpá, ẹni kó tí rẹ̀ fi ó ti mú rẹ̀ ní Òṣùpá lọ́wọ́. So ipe gbogbo èèyàn ló mọ̀ ń sìn pé gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ yìí, àti kọ́kọ́ gbọ́n tí Kollington ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí bàbá Kébé ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àdẹ̀gbọ́n tí Wàsíù sọ. Kò sí ohun tó lè ní bàbá Kollington lára láti jáde pé kó máa dọ̀bálẹ̀, ó ní bó ṣe máa sọ àtàgbàlagbà àtàgbàlagbà. Yorùbá ló gbọ́n jù. Kò ṣe nígbà tí Yorùbá dọ̀bálẹ̀. Éjì tó wà láàrin Wàsíù àti Òṣùpá, òun náà ló wà láàrin Kollington àti Wàsíù. Kollington ò lè bí Wàsíù lọ́mọ. Kollington 75, Wàsíù 68.
Submission yìí ni ẹ kò sọ.
Ipe bàbá Kébé káwọn náà kò sí dandan pé kó dọ̀bálẹ̀. Ọmọ wọn ni Wàsíù, ọmọ dẹ̀kẹ̀rẹ̀, ọmọ àfẹnú bí ni, kò sọmọ àbílábẹ́, kò sọmọ tó lè bí nínú. Kọ́ jáde àti Yorùbá, ó ní bó ṣe máa sọ̀rọ̀ yẹn, everything máa tán. Kò ní pé dandan pé kó dọ̀bálẹ̀, wọn lè dọ̀bálẹ̀. Ọmọ tá bí, ọmọ téèyàn bí nínú léèyàn, ó lè ṣẹ̀ṣẹ̀ mí gbà mí jẹ́ kéèyàn máa nà ó tún ní bí wọ́n ṣe máa túnṣe mọ́ ọmọ ìwálẹ̀ tí ó máa bẹ̀, kò ṣe pé èèyàn máa dọ̀bálẹ̀ fún. Yorùbá ló ní gbogbo làákàyè yẹn lọ́wọ́. Kò tẹ́lẹ̀ máa sọ nìyẹn, mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe gan-an.
Thank you, sir. Murphy, ẹ̀yin àdúró lè ṣẹ̀ṣẹ̀ wàhálà bẹ́ẹ̀ sí kí ló sọ wípé gbé ọ̀hún. Rẹ̀ Murphy, Murphy, Ilé-Sọmi, ẹ go on, ẹ jẹ́ ká já Murphy.
Ẹ nǹkan tí mo kàn ń sọ ni pé ṣe rí, sorry ńgbà míì kì í ṣe pé ó máa ń já rank èèyàn. Ṣèbí mi máa ń ṣe sorry sáwọn ọmọ mi ńgbà míì báyìí, tí màá rí mọ̀ pé èmi kan fúnra mi ò right, màá ní kan sorry. You understand?
Bẹ́ẹ̀ni.
Then nǹkan tí mo rí níwà K1 ni pé ó máa attend anything tí àwọn leaders ẹ̀ bá fẹ́ ṣe, ó máa attend. Mo máa ń rí dáadáa, mo máa ń wò ní screen, mo máa ń ó lọ bẹ̀, ó dẹ̀ máa ń participate. Then ìgbà tó ṣe rí, ìgbà míì tí àwọn reporter bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn, wọ́n á fẹ́ kẹ́ni yẹn go deep. Ẹ understand nǹkan tí mo sọ? Wọ́n á fẹ́ kó go deep. Kì í ṣe pé máa yẹn láìka àti máa sọ̀rọ̀ sọ̀rọ̀ ókè tí K1 bá lóun kọ́ṣẹ́ lọ́wọ́ Barrister, àwọn bad boys tó wà bẹ́ẹ̀ ń gbà yẹn, wọ́n rí inú wọn tó ṣe wà láyé, wọ́n á ní irọ́ ni, wọ́n á ní Parker ni. Ẹ understand? So òun lòun náà fi ń sòótọ́ pé kì í ṣe pé òun lọ kọ́ṣẹ́ pẹ́ o, àwọn náà ló tún máa ka àgbà ìdúró ló pa kò kọ́ṣẹ́ ní Parker ni. Ẹ understand? Òun lòun fi ọ̀rọ̀ ló débẹ̀ náà. Èèyàn lè dédé máa yẹn náà ní level láyé ara ẹ̀ náà, kò lè dédé máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ understand nǹkan tí mò ń sọ? So àwọn onífújì wọ̀nyí, ìgbà tó bá ti grow, wọn á ní, "Ah, this is my leader, ẹni tí mò ń wò láwùkọ́ ṣe ní." Tó bá ti lè ra mọ́tò kan sí i, tọkọ́lé kan, wọn á bẹ̀ sí gbọ́wọ́ sókè, wọn á máa rẹ́ nìyẹn fín. Ẹ understand? Ok, ẹ wo distance Pasuma sí kọ́ńkọ́ń, ó kìlọ̀ síra wọn. Báyìí kan ti máa ń dọ̀bálẹ̀ fún Pasuma ni. Ẹ ò gbà tí ìjà yẹn fẹ́ ṣẹlẹ̀, èmi comment sábẹ́ pé wá, you can't use a property to claim leader o, ẹni jù ẹ lọ. Then ó dẹ̀ come to normal, ó dẹ̀ ní sorry. So nǹkan tí mo sọ ni pé bàbá lè sọ pé, "Ah, ọmọ mi ò má bínú, tòótọ́ ó bá mi sọ, ó bá mi ṣe kú ìyá mi, má bínú." Wọ́n dẹ̀ kúrò lórí ẹ̀. That's all. Nǹkan tí mo sọ nìyẹn.
Thank you, sir. Babatunde Macaulay, are you there, sir? Are you there, sir?
Sorry, Amari. Sorry, Amari.
Yes, I'm there, ma.
Okay.
Sorry, Amari.
Okay.
I sorry for this interruption. There is something I
Go on, sir.
Observe.
The only call.
Leadership tá àwọn èèyàn wò pé bóyá torí pé àwọn èèyàn rò pé bóyá torí pé wàá mú àlówó lọ́wọ́ ló sọ ló fi ń sọ pé bóyá ó assume àwọn position kan. Me, I don't see it that way. Sherry, just like the last two callers, last two speakers said, nǹkan lọ lágboolé Fuji. Tí bàbá Kollington bá give directive, ṣàwọn pé Táyé Currency kò ń sọ gbogbo eléyìí tó padà lọ sọ́dọ̀ K1 yẹn, ṣàwọn pé bẹ́ẹ̀ kọ́ ló máa lọ?
Bẹ́ẹ̀ni.
Ṣàwọn pé tá máa pariwo síta ni pé bàbá mi ti sọ̀rọ̀ fún gbogbo wa. Ah, nítorí ẹ̀ sọ mi gbọ́dọ̀ pa àṣẹ wọn dà ibẹ̀ ìyẹn mò ń ṣe. Ìyẹn ò mean leadership pé tí wọ́n fi ń tajà o. Ọ̀tọ̀ ni leadership pé àgbàlagbà wà níbì kan, ọ̀tọ̀ ni Leadership pé a fi ń tajà, ṣé mọ̀ pé gbogbo wọn ń sìn náà ti sọra wọn dọba. Anybody lè pera ẹ̀ ní ọba, anybody lè pera ẹ̀ ní king, anybody lè pera ẹ̀ ní balógun ìyẹn but leadership is end. Nígbà ń sọ ni pé nínú gbogbo wọn tán wà ń ta lẹ́nìí, ta ló fira ẹ̀ sípò tí wọ́n lè pè ní a true leader? Kì í ṣe èjì nìkan la máa fi tó. Tí wàhálà bá dé, ta náà ló kóra wọn lọ bá? Tí wọ́n bá fẹ́ reach out, kì í ṣe èjì náà fi táwọn oníjùjú bá láwọn fẹ́ lọ rí Tinubu lọ́la ń sìn, kì í ṣe pé wọ́n á lò pé Ayéfẹ́lẹ́ àbí nǹkan kan náà fẹ́ kó lẹ́yìn náà. Wọ́n lè jọ òbí bàbá òbí sẹ́yìn. Kò fi rẹ̀ sáwọn ibì kan, kò jẹ́ kó ń dúró sáwọn ibì kan tán fi lè rò pé kódà kí bàbá yẹn dúró sórí wheelchair báyìí kó fi débẹ̀, wọ́n á gbé débẹ̀ ni.
Bẹ́ẹ̀ni o.
Ó fi rẹ̀ síbẹ̀ ni. Ṣe rí bàbá kò ní àgbà ni wọ́n. Kò ń ṣègbà tí controversy bá wà làgbà máa ń ran ogun. Kò ń ṣe pé ká máa wò pé ibi tíjà bá ti wà nìkan bàbá ti máa ń bọ́ sọ́lẹ̀ pé ṣé wájú mi lọ ni, ṣé torí pé wá lówó, ṣé torí pé wá ṣe kinní kan, wíwèé ṣe pé mi àtàbúrò mi àtọ̀rẹ́ mi lájọ kẹ́rí kí kódà kí bàbá òun àti Kollington má tiẹ̀ jọ bẹ̀rẹ̀, ṣáàfẹ́ sọ pé a máa yọ bàbá Kollington sẹ́yìn ni. Sórí but gbogbo ẹ̀ náà tá a ṣe ń sọ yìí náà, ṣé bàbá Kollington ló máa lọ bẹ K1? No, K1 náà ló tún máa lọ bẹ bàbá Kollington. But bàbá Kollington náà ó tún mọ̀ wípé ṣé nǹkan àgbàlagbà tó lè jáde, gbogbo ariwo tí ń lọ ń tà ń sìn, K1 tẹ̀ ń wò yẹn náà, ọmọ mi ni o, gbogbo ẹ̀ náà kó lè dá ní o, àtúnparí ọ̀rọ̀ wa o, kó jẹ́ kúrú ọ̀rọ̀ yẹn la gbọ́ lẹ́nu bàbá yẹn. Ṣéjọ́ kejì K1 náà tún ní wọlé pé èmi àti bàbá mi rèé o. Ṣe rí this thing nílẹ̀ Yorùbá, ìlú kankan ni. Ṣe rí side tá a bá wà, ṣe rí tó bá dúró center, á gbọ́ different sounds, á dẹ̀ move in the right direction. But tá a bá show bias, tá a bá rò wípé mi ò gbà tiẹ̀, àbí torí owó ni, àbí kinní kan ni, gbogbo kò sẹ́ni tí ó wà nínú position tí K1 wà tí ò ní ní gbéraga. Kò sọ lọ́wọ́ tí ò ní gbéraga ní ilé ìta ṣe ìkan irú Mummy Yétì. Ṣé wọ́n ti sọ pé Mummy Yétì wọn ẹni gan ti lẹ̀ mọ́ ẹgbẹ́ ní gbéraga ẹ kinní kan? Gbogbo kò síbi téèyàn máa rìn sí táwọn èèyàn ní assume pé ó ní gbéraga. Ó lè ní lóòótọ́, àwọn tó ń sọ kẹ́niyẹn náà kó take lesson from it tó yẹ kó tọ́ ni. But àwọn yẹn, they are àmọ́ ọ́fíìsì different sides.
Bàbá sọ pé máa wò rí ẹ̀yin lè máa sọ̀rọ̀ lẹ́yìn wọn sìn.
Eléyìí tá a rí tó lè tó nǹkan tó lè mú kí nǹkan get better ní náà lèmi rò pé ká máa tó dẹ̀ máa fún peace láyè ní ká máa sọ.
Bàbá Túndé ìtàn sá.
Yeah, ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé, ẹ kúrọ̀lẹ́ olóòtú.
Ẹ kọ́ lè sọ.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń fà yìí, Kollington àti Wàsíù fúnra ẹ̀, ó yẹ kó understand ara wọn. Number one, tó bá jẹ́ mi ní lọ́gbọ́n ọmọdé tèmi o, tó bá jẹ́ mi ní Wàsíù, mo jọba, màá wá fi Kollington ṣe bàbá ọba láti jẹ́ kí peace reign so that màá lè ní fọkànbalẹ̀. Then àwọn controversies kan wà, irú nǹkan tó ṣẹlẹ̀ lórí interview tí Àgbàlẹ̀tù grant Wàsíù yẹn tó sọ̀rọ̀ yẹn. Ó ní gbogbo nǹkan tó sọ bẹ́ẹ̀ pátápátá, èèyàn ni wá, so Wàsíù náà èèyàn ni, òun náà ó gó gàgà láàrin yẹn. Àwọn méjèèjì lọ́jọ́ jàre, lọ́dẹ̀ tún jọ jẹ̀bi. Àwọn méjèèjì lọ́jọ́ jàre, lọ́dẹ̀ tún jọ jẹ̀bi. But àwọn èèyàn, everybody ló wà entitled to opinion tiẹ̀. Àwa kan máa rí pé Wàsíù jẹ̀bi gan, àwa kan máa rí pé Kollington jẹ̀bi gan. Irú issue bẹ́ẹ̀ yẹn, lọ́gbọ́n ọmọdé tèmi o, Kollington kò yẹ kó pe Wàsíù nígbà tí yẹ kú, ó yẹ kó lọ síbẹ̀ ni.
Thank you.
Wọ́n yọ síbẹ̀, wọ́n yọ síbẹ̀ surprisingly pé, ah, ok, Wàsíù o, ẹ pẹ̀lẹ́ o, ànírú ẹ̀ mọ́, níbo lè fẹ́ ká ti bẹ̀rẹ̀ actress àgbàlagbà. Although initially Wàsíù ò fẹ́, kò ní fẹ́ kéèyàn kan bóun ṣe kú ìyá òun, but Kollington Á lọ síbẹ̀, á fulfill gbogbo righteousness tiẹ̀, torí irú ọjọ́ ẹ̀ ní irú ọjọ́ báyìí. Ìyẹn dúró bẹ́ẹ̀. Tẹ̀síṣẹ́ wá rí Wàsíù, ibi tí Wàsíù ti jẹ̀bi, ibi tí Wàsíù ti jẹ̀bi ní ọ̀rọ̀ Wàsíù fẹ́ dàbí ẹni tó bá wà lókè, èèyàn púpọ̀ ló máa fẹ́ kó jábọ́. Gbogbo àwọn tá à ń pè yìí, Saheed Òṣùpá, Muri Thunder, Atawẹ́wẹ́, Pasuma kankan, ọkàn sọ̀rọ̀ ni. Tó bá pé possible kọ̀ fún kó jẹ́ pé everybody máa tó bá pé possible, ah, we so sure pé gbogbo Saheed Òṣùpá náà fújì mi fújì mi, ah, we so sure pé kò nọ́ọ̀sì kankan nú fún Wàsíù, ah, we so sure pé Wàsíù kan láìkẹ̀ bọ̀ṣẹ́ rí. Àwọn fans tá à ń tẹ̀lé wọn, nǹkan tó bá sọ la máa ń mú, a kì í fẹ́ wò dáadáa. Nígbà tí Kollington pè ẹ́ tó gbé kọ́ yẹn, fine.
Ìrìn mọ̀ wá.
Gẹ́gẹ́ bí èèyàn kan ti sọ lẹ́ẹ̀kan pé tó bá gbé governor àbí president ló pè ẹ́, ṣé ò ní padà return call yẹn later? Ibi tí Wàsíù ti jẹ̀bi nìyẹn. Then ṣẹ̀rí sorry ṣíṣe, ó ní bá ṣe rí nígbà mi tá a bá ń wò pé ẹ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, àgbàlagbà lè ṣe sorry fọmọdé, but it has to be a way.
Yeah. Please send your request back. I can't be able to find you again. Ẹ má sọ̀rọ̀ lọ sí.
Àgbàlagbà lè ṣe sorry fọmọdé pẹ̀lú ọgbọ́n àgbà, ọmọdé náà dẹ̀ lè ṣe sorry fàgbàlagbà pẹ̀lú ọgbọ́n ọmọdé àtọgbọ́n àgbà tiẹ̀. So àwọn méjì, mo believe pé nǹkan tó jọ ń fà yẹn, nǹkan kékeré ni, but understanding tó ti jọ ní láti lẹ̀, tọ́ọ̀jọ pọ́nra wọlé láti lẹ̀, nǹkan tó fa ọ̀rọ̀ yìí tó ṣẹ̀rí, nǹkan tó jọ ń fà nǹkan kékeré ni, but ọkọ̀ àwọn méjì kan need understanding, ó tán.
Okay, thank
Ẹ ṣe olóòtú.
Bàbá Òkè. Bàbá Òkè, your turn, sir.
Ah, no, ṣe bẹ́ẹ̀ ní ẹ̀ẹ̀kan ló kọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí ẹ sọ̀rọ̀.
No, mo fọ́ ti ó dà pé wọ́n ṣe mistake, wọ́n dẹ̀ ní gbọ́ sókè.
Ah, ẹ.
Wọ́n ṣe mistake, mo ọwọ́ mi
Èmi kì í sọ̀rọ̀ látẹ̀kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo sọ pé
ọwọ́ mi kàn bọ́lẹ̀. Wọ́n dẹ̀ ti
ẹ
so
Ẹ jẹ́ kí Yétì wà bẹ́ẹ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ o?
Mummy Yétì, ẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ ẹ.
Ṣé mo lè sọ̀rọ̀ o?
Ẹ ẹ dúró, ẹ kí mummy Yétì sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kọ́ lè máa
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ ó dọ̀nà o.
Bọ́lẹ̀. Wọ́n dẹ̀ ti
Ẹ
so
Ẹ jẹ́ kí Yétì Yétì wà bẹ́ẹ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ o?
Mummy Yétì, ẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ ẹ.
Ṣé mo lè sọ̀rọ̀ o?
Ẹ dúró, ẹ kí mummy Yétì sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kọ́ lè máa.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ ó dọ̀nà o. Kí mo bóyá kinní mi yìí network mi.
Ọ̀rọ̀ yín nìyẹn, kò káyé o, kò káyé, what we do with.
Ẹ jọ̀ọ́
That's what you
ẹ má lọ sọ̀rọ̀ síta. Ẹ kúrọ̀lẹ́ o, everyone o, the panel. Ee, àwọn ọ̀rẹ́ rẹ̀ mi ṣe wà pa. Ẹ wo bàbá Kollington ò kàn lè gbéra láti Èkó lọ sí Ìjẹ̀bú Òde. Best caller fèdè kan, there's something tó ti ń ṣẹlẹ̀ before kí alájà tó kú. Tí nǹkan tí bàbá Kollington dẹ̀ fi pe Wàsíù, ṣé a rántí pé wọ́n wà ní party kan before kí alájà tó kú, tí Wàsíù tó ignore wọn, tí kò kí wọn, kò kí wọn, kò pè wọn? No matter, olórí lolórí máa jẹ́, no matter what, ní musical industry Fuji wọn o, olórí lolórí máa jẹ́. Mo rí ibìkan téèyàn kan ti gbé picture jáde nígbà tí Barrister mú Kollington lọ́bẹ̀ ẹ. Máa jẹ́ sofa tó ti pé yẹn, òun gan mọ̀ mọ̀ má rí tán kọ́ yẹn. Sofa tó ti pé yẹn, ah, Aláàjì, mo rí miss call yín sí ni o. Ah, báwo ni ẹ̀yin ìyá kinní kan, bàbá yẹn á wá ṣẹ̀ṣẹ̀ wá kí pé mo fẹ́ pè é kí ni, pé báwo dẹ̀ lè tò. Yes, gbàgbàlagbà ṣe ń ṣe nìyẹn. Ẹ má jà fi bàyàsì sí. Kollington wá gbéra láti Ìjẹ̀bú tó ti pè é, tí kò ti gbé, kò ti return call ńjọ́ kejì, kò return call ẹ̀ náà before 8 days fìdá. Come on, ẹ jẹ́ àsọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá. Wàsíù ṣe mistake, àwọn Wàsíù dẹ̀ mọ reason why tí Kollington fi pè òun. Kollington sì pé àṣàgbà Ẹ mọ̀ pé ìdọ̀tí is an insult. Ó slap etí Kollington níbi tó ti jọ gathering tó wà ní. Wàsíù have done it to Salawa Abeni. Ẹ jẹ́ ń gbé yín padà níjọ́ party Ògògó tó ń ṣe 68. Ògògó tó ń fọwọ́ pẹ̀lú ajé, ẹ̀rí Salawa ni. Ó ignore. Ṣé àǹtí ní Salawa ni? Ó ignore, kò pé kò kí Salawa tó fi náwó lórí stage yẹn. Ìjọ tí Bíọ́lá rẹ̀ dẹ̀yìn tó ń ṣe remembrance ọkọ ẹ̀ Àbúgà ló ń ṣẹ̀ṣẹ̀ wá pay ẹ̀ back. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé rí àwọn irú àwa báyìí, Wasiu is somebody I like, mo like music ẹ̀, but nǹkan tó yẹ ká sọ àsọtọ̀rọ̀ bí right thing ni kò ní tí ì ṣe yẹn o. Bó ṣe pé ó dẹ̀ sọ pé òun rí miss call yẹn, ó tún sọ with full chest. Come on, it's an insult. Àgbàlagbà máa jẹ́ àgbà àgbà máa jẹ́. Àdúrà kí àwọn tó kéré sí wa kán lówó jù wá lọ ni àdúrà à ń gbàdúrà, káwọn tó àwọn àbúrò wa kán rí ṣe jù wá lọ. À ń gbàdúrà káwọn ọmọ wa kó jù wá lọ. The same thing náà ni Kollington gbàdúrà fún wa sí. The same thing náà ni Wàsíù. Nǹkan tó ṣe ń bẹ̀ yẹn, ó tún sọ pé òun rí miss call yẹn. Come on, tó bá kanlẹ̀kúnlẹ̀ Kollington lẹ́nu iṣẹ́ rò pé kò ní fàmúra ni. Irú ìjà tó wà between Taye Currency àti Pasuma, Kollington àti sọ̀tẹ̀ ti pẹ́. Kollington dìdí pé Òṣùpá ni sílẹ̀ kó tọrọ ìdáríjì fún Wàsíù àti gbàgbé ni. Ah, ah. Wàsíù náà mọ̀ kí ló mú Wàsíù tó fi sọ pé òun mọ̀, òun rí miss call, òun ò pè dàṣẹ́ pé òun náà mọ̀ pé ó ṣe Kollington náà ní that way. O tún rí miss call ló pè, òun expect kí Kollington gbéra. Àgbàlagbà máa jẹ́ àgbà, kó jẹ́ pé kò lè bí lọ́mọ, ó sì jùlọ ní gbogbo anywhere ramification, age wise, péyàn kọ́kọ́ ń kọrin, ó jùlọ. Ṣé Pasuma léwọn èèyàn tó ń tẹ̀lé Barrister, ó ń kọ́ṣẹ́ náà ni náà, òun wo nǹkan tí Barrister ń ṣe nìyẹn náà. Ẹ jẹ́ àwọn àfi gbogbo kìíní sọ. The same Wasiu ló jáde tó ní Barrister kan ló kọ́kọ́ the foundation of Fuji. Barrister tó ti kú tí gbogbo èèyàn dè mọ̀, tí kò bá ṣe pé mánu France yẹn àtàwọn èèyàn tó dìde sí ọ̀rọ̀ Wasiu, Wasiu change ọ̀rọ̀ yẹn later náà. Why tó ń ṣe bẹ́ẹ̀? Àgbàlá yẹn láti respect fàgbà, káwọn tó wà lẹ́yìn ẹ̀ náà respect, káwọn tó ń bọ̀ kan respect ẹ̀. You like people to respect you, but you want to disrespect elders. Kò lè possible now. Ẹ jẹ́ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, tẹ́ bá wò ó dáadáa, nǹkan tí kí lorúkọ yìí tó máa ń kọrin wèrè, kò ń ṣe wèrè olórin Òbésèré. You can and Wasiu mọ̀, ó mọ̀ nǹkan tó Òbésèré ń jà fún wípé you don't respect elders. Why? Ṣé tí níbi tá à ń lọ nìyẹn? Bí nǹkan tí best scholar sọ, there is something inside this me kíní wọn, but àgbàlagbà máa jẹ́ ẹni kí wọ́n wà. Kollington gbéra, ó kọ̀ gbéra, ó lọ síbẹ̀. Tó bá snob nǹkan tó ní ọ̀rẹ́ rí wọn, àwọn àgbà fújì wọn wá ganu síbi ṣèbó ganu ẹnu ọ̀dọ̀ wá sí wàhálà ti gbọ́ ganu sọjà bàbá èmi ò.
Àti pé kí Wàsíù kí Kollington lọ. Àdìkú rọ̀yọ̀ lọ, kó rọ́ mọ́níjà ẹ̀ àbíkọ́ náà ọmọ ẹ̀ kó rọ́ lọ sílẹ̀ ní ká sọ ní ẹ̀.
Ẹ jọ, ẹ má bínú, ibi iṣẹ́ mo wà, ẹ má bínú. Ẹ àti tó sọ̀rọ̀ yẹ ní sọ̀rọ̀ tán bọ̀, mo fẹ́ sọ nǹkan kan bẹ̀ ní pé lóòótọ́ àgbàlagbà máa jẹ́ bọ̀, ìyá èèyàn kì í kú lẹ́ẹ̀mejì. Bó ṣe lè kú rí, ìyá ò lè padà kú mọ́. Ó yẹ kán pay ẹ̀ back. Òun pay, ó pay, ó gbogbo wọn ló ṣe fún kò wọ́n rẹ́fà níta ẹ̀ sọ pé ó kí wọn, kò kí wọn yẹn. Táàmù tí Wàsílà kú ni ìkọ́ra pé wọn ò wá kí ńgbà tí Wàsílà ló fi wọn ṣàláwà lórí stage ńjọ́ yẹn nígbà tí Wàsílà kú ní Canada bí ìkanra ẹ̀ ní ìgbà yẹn dẹ̀ ní bàbá náà lọ sí party tí bàbá pè, tí bàbá ní kan lọ pé Wàsíù wá tó wá kí tó fi mú kí ńgbà yẹn. Ìkanra ẹ̀ torí pé Wàsíù ò sọ̀rọ̀ síta nígbà yẹn ni, but torí ọmọ ni ṣe eléyìí tó tún wá jẹ́ tìyà ń kọ́ tìyá ni eléyìí èèyàn òkú lẹ́ẹ̀mejì. Kálukú ló dẹ̀ mọ́ ibi tíyà ẹ̀kọ́ ìyá tíyà kálukú kọ sí kálukú. Èèyàn lè ṣerú ẹ̀ fún mi kó wá ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ mọ́, because ìyá mi ni kò tún lè padà wáyé mọ́ n tó ti ṣe fún mi gbà ẹ̀ta ló
Nǹkan tó ṣẹlẹ̀ recently between, ẹjẹ́ sọ ìdí between Wasiu and Kollington is recently o.
Kò ń ṣe ìgbà tí Wàsílà kú sí Canada o. Wàsílà
Ṣe mọ̀ pé ó ti bàbá ti kọ́kọ́ fìyẹn kọrin fún tó ti sọ lọ́dọ̀ máa Ìbàdàn yìí tó ti gé grand interview nígbàdàn yẹn, ìyẹn ló fi kọrin Adé Orí Ọ̀kìn tí bàbá yẹn sọ pé ẹni tí ò mọ̀ pé òun lè tí ò mọ̀ pé òun lè dé lóde ló fi sọ pé Adé Orí Ọ̀kìn gbà yẹn.
Ṣe rí rí gbogbo tó ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀.
Ìyẹn Ló ń disturb mi báyìí.
Àmọ̀rí.
Ẹ má bínú, mo fẹ́ kọ́tìkọ́tì yẹn.
Oníkà.
So ìyẹn ló fi dá ló fi.
Kọ́ yẹn kọ́ tẹ̀ ń pè yẹn, ó ń bọ́ sórí kíní wa mà.
Ṣẹ́rí, sorry, ṣẹ́rí, tá a bá wo Fuji, tá a dẹ̀ wo Alhaji Sikiru Ayinde Barrister, gbogbo ohun tó ń lọ yìí, ó máa yé wa o. Ẹ jẹ́ kẹ́mi sọ nǹkan bí mo ti rí problem. Ṣẹ́rí Fuji kankan, ẹni tó olùdásílẹ̀ Fuji ni pé it's a combination of Afro, Àpàlà, wéré and some other. Ṣẹ́rí, there is a domineering spirit in Fuji tó jẹ́ pé ẹni tó bá gbé dání, ó máa fẹ́ dominate bóyá orin tó wà lára ǹdó àbí àwọn tó wà lágbègbè àbáwọn tó jọ ń kọrin tó jọ wà together. But nǹkan kan help Alhaji Sikiru Ayinde Barrister, ó ní a very good PR, but just like K1, Alhaji náà máa ń bínú, but Alhaji ò ní gbéraga. Tẹ́ bá wo àwọn controversy tó trail Fuji, ọ̀rọ̀ Fatai Alani.
Máa yọrí Aláàjì tẹ̀ ń darúkọ ká lè bá mọ̀.
Okay, Alhaji Sikiru Ayinde Barrister has a very good PR, but Alhaji Ayinde Barrister náà máa ń bínú. But Alhaji Ayinde Barrister náà, pẹ̀lú bó ṣe máa ń bínú yẹn náà, wọ́n manage àwọn nǹkan kan. Ṣé àwọn pàwọn àti KSA, King Sunny Adé, wọ́n ní issue, wọ́n resolve ẹ̀. Àwọn Ayinde Barrister náà, pẹ̀lú bó ṣe máa ń bínú yẹn náà, wọ́n manage àwọn nǹkan kan. Ṣé àwọn pàwọn àti KSA, King Sunny Adé, wọ́n ní issue, wọ́n resolve ẹ̀. Àwọn kan náà wà tó jẹ́ pé wọ́n wà irú àwọn position báyìí lánàá, pẹ̀lú good public relation, Alhaji Barrister manage gbogbo àwọn àárín yẹn. But Alhaji náà máa ń bínú. Adẹ̀rí bíi tí wọ́n ti bínú débi wípé àwọn tó ń bínú sí wọn reconcile tí wọ́n fi kú. Lẹ́yìn pé wọ́n máa ń bínú, Alhaji náà ní nǹkan kan tó bá ṣe fún yàn, Alhaji náà rí àwọn náà máa ń dúró de irú nǹkan tí Kwam One ṣe ń sìn. Ṣe mọ̀ pé gbà tán ní problem pẹ̀lú Fatai Alani, immediately náà ní kó lọ gba mọ́tò tán rà fún àti instrument, wọ́n ní kó lọ kó. Kwam One tó bá ṣe nǹkan fún yàn, bá a ṣe ló ní capacity tó mo ti sọ lẹ́ẹ̀kan, Kwam One òun fẹ́ kọ́ jèrè ọ̀rọ̀ lára òun, ó ṣe torí pé ó fẹ́ fi sọ̀rọ̀ lọ́la ni. Gbogbo eléyìí ké Kollington mọ̀. Mo sọ pé tá à ní disturb ara tá a bá ti mọ character àwọn tá à ń bá dé, but bàbá Kollington gangan, pẹ̀lú báwọn náà ṣe ń ṣe, àgbàlagbà ni wọ́n. Bàbá Kollington náà ní issue pẹ̀lú K1 tó suggest pé bóyá ó dàbí pé wọn èrò pé wọ́n àwọn àti Barrister wọ́n really forgive ara wọn. Gbogbo àwọn kọ̀ọ̀kan tí bàbá Barrister ṣe lójú ayé wọn tó gbé pé ó empower K1 lénìí, èmi ò rò pé bàbá Kollington gan forgo ẹ̀. Ṣe rí ipò tó ń pè ní bàbá, responsibility tó high ni. Bàbá Kollington ò lè assume role bàbá fún K1 pẹ̀lú gbogbo disrespect ó ṣe kinní yẹn náà. Ah, bàbá pẹ̀lú ọmọ ni. Àwọn nǹkan kan wà tó yẹ pé kódà táwọn tó máa béèrè lọ́wọ́ wọn bá béèrè lẹ́yìn, wọn á sọ, ṣùgbọ́n tó bá dé táwọn ò ní sọ bẹ́ẹ̀. Àgbàlagbà ò ní jàjà afọ́jú. Àgbàlagbà ikùn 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 ìrí àá ó ní àwọn kan tí wọ́n gbọ́dọ̀ kó síbẹ̀. Àwọn kan kan wà tó yẹ pé wọ́n á wò wípé ọmọ yìí bó ṣe rí nìyí, ṣé K1 fẹ́ gbọ́n ju bàbá Kollington lọ ni? Ló àmọ̀ kó nígbéraga báwọn yẹn ṣe ń sọ, ó dẹ̀ ń sònú ọ̀rọ̀ tó ń sọ lóòótọ́, but bàbá ni bàbá máa jẹ́. Aláàjì náà látún máa, Aláàjì Kollington náà látún máa sọ wípé kán assume higher responsibility, even tó bá tiẹ̀ wá jẹ́ pé Aláàjì Kollington rẹ̀ tó bá tún du ọ̀rọ̀ pé ta ni kó bẹ̀bẹ̀, K1 náà la máa tún ní kó bẹ̀bẹ̀, kódà kó jẹ́ k'Alhaji Kollington wrong, but tó bá níta ló máa assume higher responsibility. Èmi ò sọ̀rọ̀ ẹ̀ ta ni Fuji o, ta ni king o, wọ́n fi yẹn tajà ni. Ta ni ó máa assume higher responsibility as àgbà? I'm not talking about leadership nínú industry wọn. As àgbà, bàbá Kollington náà ni àgbà yẹn dẹ̀ ní wọ́n á hẹ̀ ní ẹ̀ ní kọ́ wá ní orí ẹ̀, kódà kan débẹ̀ jọ yẹn, ọ̀kan rán yàn lọ, kọ́ wá ní gbé fóònù fún kọ́ máa lálé ẹ̀. Kò sí èèyàn kankan tó máa sọ pé gẹ́nà wọn rí kókó. Ọ̀rọ̀ gba inú wọn ni bàbá sọmọ nìyẹn. Ìyẹn lèmi kàn rí nínú gbogbo nǹkan tó ń lọ yìí. Wàsíù kọ́ṣẹ́, ó lóun kọ́, ó dọ̀tí lóun kọ́ṣẹ́.
Ẹjọ, ẹ má bínú, ṣé Wàsíù kí lọ́ọ́ lọ kọ́ lọ́dọ̀ Barrister ni tó fi ní òun ò lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ Barrister?
Tí mo sọ pé Wàsíù máa ń twist history nìyẹn. Domineering spirit Fuji, Wàsíù fẹ́ gba Fuji mọ́ Barrister lọ́wọ́. Ẹ má, èmi ò ń bá ìdí ẹ̀. Tẹ́ bá gbogbo bí step ẹ̀ that domi fún nǹkan ṣe wà á position tó wà lẹ́nìí, tí wọ́n bá fi K1 sílẹ̀.
Àṣàtúnṣe fọ̀rọ̀ kẹ́ bàbá yẹn tó wà ní France tó kú yẹn, ó ní Wàsíù Sọlá lórúkọ Wàsíù, Barrister ló ní Àyìndé Barrister.
ó máa gba Fuji mọ́ Barrister Wọn kò láyìn, kò sáyìndé ní orúkọ K1, kò sí Àyìndé ní orúkọ K1. Ó adopt Àyìndé, ó dẹ̀ adopt Barrister as a state name at the
Later wá drop Barrister, Àyìndé tó jẹ́ lé ní orúkọ Barrister ni.
So gbogbo ẹ afẹ́ ẹ gbogbo step Kollington ẹ by K1 náà, that is Wàsíù, tí wọn bá checkmate ẹ, á tún ìtàn Fújì kọ, á tún ìtàn Fújì kọ.
Ẹ Mr. Isaac, á dà fún yín, á dà fún yín. Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, hello?
Àwọn àmbẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Ebenezer Obey ó gbéra, ó lọ síbẹ̀. So kí ló wá mú Kollington tí ò lè lọ? Wọn ò bí tí ìbí Wàsíù rè tí Kollington bá débẹ̀ kó náà máa lálẹ́ Kollington pé kò
Mr. Babatunde, ẹbí náà Wàsíù ó máa ń pọ́n Ebenezer Obey lé gan. Wọ́n jọ wà ní o, wọ́n jọ wà ní o, 20 wọ́n jọ wà ní.
Ẹ Ebenezer Obey ẹ̀ ní respect yẹn ni, gẹ́gẹ́ bí Mr. Isaac ṣe sọ lẹ́ẹ̀kan.
Ọdún ọ̀la pé Barrister wà pé Ebenezer Obey ní bàbá òun ni o, Barrister lórí tí Barrister ni Wàsíù fi respect.
Òun náà
Mo make sure pé mo lé àwọn èèyàn, mo make sure pé tiẹ̀ ta lórí kinní.
Let's come back, please.
Kíni ó bẹ̀rù mi wèrè yẹn, ẹ gbàgbé tí wàá fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, èmi máa kàn máa expose ẹ̀, máa fi yá, máa fi yí everybody ni pé bọ̀bọ̀ yẹn àní wèrè ní sí aláwọ̀ òkú ni. Mo ní adẹ́tẹ̀ ni. Ó ní ha, ó kò ládẹ́tẹ̀ àwọn ọmọ ẹ ní kíní karùn-ún ni ẹ ìwọ ò tí mọ̀ kankan. Àní mo máa fi ẹ́ ṣoògùn, máa fi ẹ́
YouTube, let's come back, please.
Lórí.